Lẹ́nu léyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ẹwà Èdè Yorùbá pátá, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, ẹ tún káàbọ̀. Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ gbọ́ tòní. Ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mọ́ wa. A kú fàájì òpin ọ̀sẹ̀ yìí o. Ẹ sì kú iṣẹ́ látàárọ̀, bó o ní ṣé ń jọra wọn bí tẹ̀yìn ń bẹ̀ ń bẹ̀ wọn. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, bẹ́ẹ̀ bá ti ń wọlé, ó yá, ẹ mọ̀ bá ń pín ètò yìí. Ta lẹ́ òní ó tún gbẹngbẹ́rẹ́kẹ́ díẹ̀ o. Wọ́n lẹ́ni bá wọlé tí ò kára lé. Wọ́n ní irú wọn bẹ́ẹ̀ wọ́n máa pàdánù ẹ̀kọ́ àbọ̀ ni. Èmi ò fẹ́ pàdánù nǹkan kan lórí ètò lónìí, mo kí yín o. Gbogbo ẹ̀yin àgbààgbà nínú ilé yìí, mo kí yín. Ìbà ọmọdé, ìbà àgbà. Ìbẹ̀yìn ìyá wa, bẹ́ẹ̀ ni ìbẹ̀yìn bàbá ńlá bàbá wa o. Wọ́n ní tá a bá wọlé, eégún lé là á kọ́ńkì. Wọ́n ní tá a bá dọ́dẹ̀dẹ̀ sẹ́, ọ̀sà ọjà là ń kì í. Wọ́n lọ́mọ Àkànbí ọ̀nìta lẹ́gùn lé, mo ní ṣe bí bàbá ẹni lẹ́gùn lé. Alólùwà Fẹ́mi Àkànbí sẹ́ta lòsà ọjà, mo ní ìyá ẹni lòsà ọjà. Mo kí gbogbo ẹ̀ lólùfọ́ ètò yìí pátápátá, ẹ bá ń kí gbogbo àwọn eégún lé yìí o. Ẹ sì bá ń kí gbogbo àwọn òòṣà ọjà yìí. Baálé ilé ẹlẹ́gbèje àdá, ẹ bá ń kí wọn. Gbogbo ìyáálé ilé yìí ẹlẹ́gbẹ̀rin ìgbákọ, ẹ bá ń kí wọn sẹ́. Wọ́n ní ọmọ Àkànbí, kí ló dé tó ń pàṣàmọ̀ ẹnu? Ṣé ẹ mọ̀ pé mi ni ọmọ torí ọ̀tẹ̀ mo bá wọn lẹ́gbẹ̀rin ọ̀rẹ́? Bí irinwó bá ń bú ni, irinwó tó kù á sì máa yin ni. Bọ́ ọ ṣe eré, ayé ò yìn ọ́. Bọ́ ọ ṣe eré náà sẹ́, àwọn tí ó bù òkùnkùn bù ọ́ ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni tó ń ṣe búburú ṣe léyàn tiẹ̀ náà lẹ́ni rẹ̀ ní. Ntọ́kàn wá dùn mí ni pé olóòótọ́ èèyàn ò kì í lẹ́ní. Ṣùgbọ́n ó dá mi lójú pé kọ́mọ olóore tó jìn sí kòtò báyìí, á ní mọ̀nàmọ́ná ọ̀run ó ṣiṣẹ́ ìmọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni ànítẹ́ni bá ń ṣoore kó máa sọ́re é ṣe. Òsìkàsìkàsẹ́ kó sì máa sọ́wà yìí wù. Mo sore sore kò gbè mí, alólọ́wọ́ kan kànú ni ẹgbẹ́ ẹ̀yin ọlọ́gbọ́n léyìí ṣe bẹ́ẹ̀ lórí. Àti pé ṣé gbogbo oore téèyàn bá ṣe náà ń jó oore? Àbí ṣé gbogbo téèyàn bá sì ṣe náà ṣẹ́ ní ń jọ́ra? Wọ́n ní ọ̀rẹ́ ń jọ́rẹ́, ọ̀rá sì ń jọ́ra o. Bó o la ṣe ń dúpẹ́ mo tọ̀pọ̀. Gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí pátápátá, mo kì í yín, ẹ kú lé o. Sọ́dẹ̀dẹ̀ ọ̀dùn bí? Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà ni. Ọmọ Àkànbí àgan ládìnímọ́lẹ̀ ni mí, sàárẹ̀ ní bàbá tó bí mi lọ́mọ. Sàárẹ̀ olúpàkó àwòdó ń tèmi. Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́. Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà. Sàárẹ̀ onígi àìmọ́ olókè àgbọ̀nà. Olódò sọ̀ọ̀sẹ̀. Ẹ bá ń kí gbogbo àwọn tó bá mọ sàárẹ̀ pátápátá pé lórí ire ni wọ́n o. Ẹ sì bá ń kí gbogbo ọmọ bíbí ìlú sàárẹ̀ níbi tán bá wàṣẹ́. Ẹ wá bá ń kí bàbá mi pẹ́ńpẹ́ bí àṣá. Ọba mi Haruna Suleiman Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì Olúpàkúlẹ̀ sàárẹ̀, ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí forí adé o. Mo túmọ̀ bá níwọ̀n ẹgbẹ̀je. Wọ́n ní kí ló dé ọmọ Àkànbí, mo ní mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Wọ́n ní ṣe tojo ní àbíta ìláyà? Mo ní tojo kọ́ta ìláyà sì kọ́. Torí pé ẹni bá rọ́bà fín báyìí ṣe bóun lọ́ba ń pa. Ìdí nu tí mo fi súnmọ́ ba tí mo fi jìnnà sọ́ba. Mo wá bẹ̀bẹ̀ pé gbogbo orí adé pátápátá, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ yín yìí, ìrè ni ẹ fi sún fọ́mọ Àkànbí.
Ìrè ni ẹ fi sún fún mi o, torí pé ewúrẹ́ mi ò kúkú mọ́lé olódì, adìde àgbébọ̀ mi ò sì ní òmọlé ọ̀tá. Ẹni bá bóúnjẹ fẹ́ranko ṣe bóun lọmọ ẹranko ń bá lọ. Tó ẹ sọ mí dàgbàdo nù gòsẹ́ kí n dàwọ̀ mọ́jú fún gbogbo àwọn olólùfẹ́ ètò yìí àti gbogbo àwọn olólùfẹ́ ètò yìí, ṣé ká dàwọ̀ mọ́jú fádì rẹ ni. Kọ́ba mi ọlọ́jọ́ òní kó mọ̀jọ́ wọ ọ̀tá ó tẹ̀ wá o. Tiwa ò ní bàjẹ́, ọwọ́ àjẹ́ náà ò sì ní bà wá o. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ wo, ẹ mọ̀ jẹ́ ń ba lọ́wọ́ náà, ètò pọ̀ lónìí tá a ó ṣe o. Ẹ̀yin ẹ sáà mọ́ ọkọ́ bẹ́ẹ̀ tí ń kí mi lèmi náà rí n ó sì dákọ yín lọ́kọ̀ọ̀kan. Níwọ̀n ìgbà bẹ́ẹ̀ bá ti lókọ, n ó dákọ yín. Torí pé ẹ mọ́ gbàgbé pé ó kọ báyìí là ń pọ̀ bá aládé o. Ó sì jù mí lọ, kò pè mí ń bọ̀dá, owó ni ò tí ì dọ́wé ń tọ̀hún. Bẹ́ẹ̀ bá lọ́wọ́ láwọ́, bẹ́ẹ̀ bá lówó lápò tẹ́ ẹ sì lọ́lá, àmọ́ pàbúrò ẹni ní bàbá o. Ẹ̀yin ò mọ̀ pé owó ní sọ̀gbọ́n ní sẹ̀gbọ́n dàbúrò, owó sì ní sàbúrò báyìí ní sọ di bàbá nù lé wọn. Mo wá ṣe ládùúrà pé èmi àti gbogbo ojú tí ń wò mí pátápátá láwùjọ ọ̀rẹ́, nínú iṣẹ́, láàrin ẹgbẹ́ àti ọ̀gbà yín, nínú ìdílé tẹ̀yìn ti jáde wọn, orí lọ́lọ́run ọba mi ó ṣe yín o. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti wá ṣe lórí pátápátá, ẹ ò ní dìrù. Ẹ wo ọba mi ọlọ́jọ́ òní òní mẹ́nìkan lẹ̀fẹ́ nìkan o, kò ní bàjẹ́ fèmí àtẹ̀yìn. Ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín dáadáa. Olúwaṣẹ́gun Àkànní, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí, sàmọ́ bá ń pín mọ́ pín. Bàbá mi Lukman Bass, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ o.
Ọ̀jọ̀gbọ́n alárẹ̀ ìjálá wọn mọ̀ kórìndé wọn.
Ìyá mi bá déjọ, mo kí yín, ó tójọ́ mẹ́ta fa àbẹ́mi ní ìrí yín ni.
Kú kalẹ̀ káàbọ̀ jẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, bàbá mi ń kọ́ o.
Tí dùn tí dùn
Ẹ bá ń kí wọn dáadáa, ẹ ló tójọ́ mẹ́ta, ọ̀dẹ ọdún bí.
Kí gbogbo ènìyàn kú kalẹ̀.
Pé ẹkú lébà ìlàngárá.
Olúwa Tóyìn Dẹ́bì, mo kí ọ dáadáa, káàbọ̀ sórí ètò tòní, ọ̀dẹ ọdún bí.
Ti gbọ́ bí gbogbo rẹ̀ ṣe ń kú bí òjò.
Olúṣọlá ọmọ Adébáyọ̀, mo kí ọ káàbọ̀ o.
Àyè ni ó sọ pé wọn
Kọ́ ń pa ìkànnì.
Ìyá mi Àtinúkẹ́ Òṣàdáre, mo rí yín o, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Lárugẹ kí gbogbo rẹ̀ ọmọ bá.
Á ìyá mi Àkànbí, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ó yá, ẹ dákun, ẹ mọ̀ bá ń pín ètò yìí, ẹ jẹ́ ká wà wọ́rọ̀ díẹ̀, ẹ pín, ẹ jẹ́ kó lọ dọ́dọ̀ àwọn tó yẹ kó dé, torí pé n tá gbéyẹ̀wò lónìí, ẹ wo n tó kàn mí tó kèmí àti yín dáadáa ni.
Ìkànnì tí gbogbo aráyé ń pariwo.
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ní bẹ́ẹ̀ ni kì í kúkú ṣàwàdà. Jagunlabi ni tí ń lára wájú.
Ẹwà èdè Yorùbá ní gbogbo àgbáyé ń pariwo.
Tí wọ́n ń polongo. Àṣà Yorùbá ò ní bàjẹ́, tiwa náà làṣà, tiwa ní ìṣẹ̀ṣe.
Ẹwà èdè.
Tẹ̀yin bá ti ń pín ètò yìí, ẹ jẹ́ káwọn tí ó darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká tún pọ̀ díẹ̀, ẹ bá ń pín dáadáa.
Lárugẹ gbogbo rẹ̀ ní kú. Bí Yorùbá bá sọ̀rọ̀.
Torí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé yìí, àmì kan ni gbogbo wọn ń fi lẹ̀ o.
Ẹwà èdè Yorùbá. Gbogbo wa pátápátá porogodo.
Àmì sì ní ó ń ṣàpẹẹrẹ ohun tó pọ̀ dáadáa nínú ìgbésí ayé ẹ̀dá.
Àǹtí bàbá. Gbogbo wa pátá.
Ọlọ́run ní sèmi àtìyín léjò tó kọjá lórí àpáta tí ò fà mí lẹ̀ o.
Wa ní nǹkan gidi wò.
Nínú gbogbo tèmi àtìyín bá ń dáwọ́lé tá a sì ń là kọjá, àmì rere là á fi lẹ̀.
Gbogbo rẹ̀ ni ó sì
Ó yá, ẹ mọ̀ bá ń pín ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo èèyàn pátápátá, ẹ mọ̀ bá ń pín.
Wa lá o.
Ó yá, ó yá, ó yá. Gbogbo wa la ó máa wò.
Ẹwà èdè Yorùbá la.
Ẹ gbóhùn sókè ná. Gbogbo wa la ó máa wò.
Àṣà tẹ̀sìn gbígbé lárugẹ.
Gbogbo wa la ó máa wò.
Èdè Yorùbá la ó mọ̀ wò.
Ìyá mi bá déjọ àjọ wò.
Àwọn ètò tó ń kọ́ni lọ́gbọ́n.
Olúṣọlá àjọ wò.
Ó àkànlò èdè lédè Yorùbá o.
Sádàrẹ àjọ wò.
Dá sí sáà.
Ó yá, ó yá, ó yá, yá. Àkànní, gbogbo wa la ó jọ wò.
Gbogbo àgbáyé.
Ẹ mọ̀ pín, ẹ mọ̀ pín kí gbogbo wa jọ wò ó.
Ẹwà èdè yìí ó a ó mọ̀ wò. Gbogbo ọmọ Yorùbá pátá o káàkiri ayé. Ẹ má jẹ́ àgbàgbé.
Ń gbọ́ bó ti yẹ kẹ́ mọ́ gbọ́? Ẹ jẹ́ ń béèrè báwọn. Ṣé ń gbọ́ bó ti yẹ kẹ́ mọ́ gbọ́? Ẹ kàn mọ́ sọ pé à ń gbọ́ yín dáadáa, tàbí kẹ́ sọ pé ní kedere là ń gbọ́ yín. Ó yá, ẹ mọ̀ bá ń kọ́ bá ń tẹ́ ẹ bá ń gbọ́ dáadáa, ẹ mọ̀ sọ pé bẹ́ẹ̀ ni ẹ ń gbọ́ dáadáa.
Ṣe wa ẹ má
Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín náà ká tó tẹ̀síwájú dáadáa.
Ẹwà wá wo kàn ní yóò. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ìkànnì tó ń sọ nípa àṣà Yorùbá o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ìkànnì tó ń ṣìmọ̀ létí nípa Yorùbá. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Kò kí ń jẹ́ ká gbàgbé ohun ìṣẹ̀ṣe o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ká sọ̀rọ̀ òwe lórí ìkànnì yìí náà ni o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ká sọ̀rọ̀ àṣà Yorùbá gbígbé lárugẹ o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ọ̀rọ̀ ìṣítí ohun àlàyé o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Ọ̀rọ̀ ìyànjú ìbílẹ̀ ó ti máa gbọ́ o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Aha, ẹ ṣeun, ẹ ṣeun. Bẹ́ẹ̀ ṣe wá ń gbọ́ mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi yóò ní dànù wọlé lórí o.
Lórí Facebook.
Ojú tẹ́ ẹ sì fi ń wò mí, iṣẹ́ mo fi ṣàwò ire lẹ́mọ̀ fi wò. Ẹ ṣeun, ẹ ti mọ bá a ṣe ń ṣe lórí ètò. Ó yá, ó yá, ó yá, ó yá, èmi àti yín. Ẹ jẹ́ ká fàkókò yìí kí gbogbo àwọn tó ṣe pé wọ́n ní ayẹyẹ kan tán ń ṣe lọ́jọ́ tòní.
Lórí
A kí gbogbo àwọn tó ṣe pé wọ́n ní ayẹyẹ kan tán ń ṣe, bóyá birthday ni, bóyá ìyàwó ni, bóyá ẹ̀yin tẹ́ ẹ rántí ọjọ́ kan tó ṣe pàtàkì sẹ́yìn dáadáa. A kí yín o, àkú oríire o. Ẹ wò ó, fún gbogbo ẹ̀yin ọmọ tá a bí nínú oṣù kẹwàá, olóríire ni yín o. Ẹ mọ̀ o, àwọn ọmọ oṣù kẹwàá olóríire ni wọ́n, wọ́n sì pọ̀ dáadáa. Mo kí gbogbo yín, gbogbo ọmọ oṣù kẹwàá, ọmọ tá a bí ní oṣù kẹwàá yìí, mo kí yín o, mo kí yín dáadáa.
Àgbà.
Ẹ̀yin tẹ́ ẹ ti ṣe sẹ́yìn àtẹ̀yin tó tún kù tẹ́ ẹ ṣe náà, mo kí yín. Á ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kí n tó dáa kó sọ wọ́n lọ́dẹ̀ẹ̀dẹ̀ yín.
Lágbàlagbà tó lórí tẹ̀lẹ́mú ìkànnì.
Mo wá ń kí àfókò yìí, mo fi ń kí ìyá mi kan dáadáa lórí ètò yìí.
Olúwa fẹ́mi ọmọ àkàn.
Ọjọ́ ajé tí ń bọ̀ yìí ti ń ṣe déédéé ọ̀túnla ònlọ́jọ́ òbí wọn, wọ́n fi ránṣẹ́ sí mi.
Òwe lẹ́sìn ọ̀rọ̀ ọ̀rọ̀.
Wọ́n sì ń bi mí pé olóòtú.
Òwe la fi wá.
Ah, ó dáa. Ah, gbà tí mo gbóhùn wọn, inú mi dùn dáadáa. Tí n bá ti gbóhùn wọn báyìí, inú mi á sì mọ́ dùn, ara mi á mọ́ yá gágá. Gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń bẹnu lé lónìí lórí ètò yìí, mo kí yín, ẹ ṣeun dáadáa. Ẹ wo, ibi ò ní bá yín, kò ní bọ́mọ yín o.
Ẹ̀dúyàyà ẹ̀dúyàyà
Ẹ mọ̀ bá ń kí ìyá mi ò ṣàdáre, ẹ mọ̀ bá mi kí wọn pọ́n kù múra ọjọ́ bí o. Ọjọ́ ajé tí ń bọ̀ yìí, ogúnjọ́ oṣù kẹwàá, òun lọ́jọ́ òbí wọn. Ẹ mọ̀ bá mi kí wọn kalẹ̀ pé ẹ kú oríire. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ ní wọn lọ́rẹ̀ẹ́ lórí Facebook, ẹ lọ́ mọ́ kí wọn kalẹ̀. Ẹ bá ti wá kí wọn tán, ẹ fi #ẹwàèdèYorùbá, ẹ fi sí i.
Ìṣẹ̀ṣe Yorùbá.
Bẹ́ẹ̀ yín ṣe ń type ẹ̀hún, bẹ́ẹ̀ ṣe ń type ẹ̀hún, ẹ mọ̀ type ẹ kú ayẹyẹ orí kádùn. Ẹ wá mọ̀ fi #ẹwàèdèYorùbá, ẹ mọ̀ fi sí i. Ẹ wá mọ̀ send rẹ̀, ẹ mọ̀ send, ẹ mọ̀ bá ń fi kí wọn. Ẹ̀yin ẹ bá tẹ, ẹ̀yin tẹ́ ẹ tún mọ̀ ṣe, ẹ tún mọ̀, ẹ mọ̀ highlight wọn, ẹ mọ̀ mention wọn. Tẹ́ ẹ bá ti kọ orúkọ wọn, Àtinúkẹ́ Òṣàdàrè lórúkọ wọn lórí Facebook, yóò gbé wá fún yín. Ẹ wá click ẹ, ẹ wá kọ ẹ kú oríire, ẹ kú ayẹyẹ oríkádún, ẹ wá fi #ẹwàèdèYorùbá sí, ẹ mọ̀ bá ń fi kí wọn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, bí wọ́n ṣe mọ̀ kí yín nu tí n bá ti gbọ́, torí pé èèyàn ni yín, ẹni mi ò ṣiṣẹ́ ní èèyàn mi ò ṣèyàn, ṣé mo wá fẹ́ fi wé gàǹbàrí lásán ni? Ẹ wò ó, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, aláyẹyẹ ni yín, ẹni ẹ̀yẹ sì ni yín pẹ̀lú. Ẹ wò ó, ẹ̀yẹ yín ò ní di yẹ̀yẹ́ o, ọjọ́ ayẹyẹ yín sì ni kò ní dọjọ́ ìbànújẹ́. Mo kí gbogbo yín dáadáa, mo celebrate yín o. Àtẹ̀yìn tí mọ̀ náà, mo celebrate yín. Ẹ sáà mọ̀ fi sọwọ́ sí mi, ẹ ti mọ nọ́mbà WhatsApp wa. Ẹ bẹ́ẹ̀ bá ti lé nǹkan kan tẹ́ fẹ́ kí n kí yín, wọ́n kí yín. Ẹ wò ó, kọ́bọ̀ òun ò nígbà lọ́dọ̀ yín, wọ́n kí yín dáadáa, torí pé ẹ̀yin lè jìká tẹ̀ jẹ́ ká sọ ó yẹ. Mo kí yín, ẹ bá ń kí ìyá mi ò sádàrí, ẹ mọ kí wọn dáadáa pé wọ́n kú oríire, wọ́n sì kú ayẹyẹ orí kádùn. Ẹ mọ bá ń kí wọn. Ọjọ́ ajé tí ń bọ̀ ni o, ọjọ́ ajé tí ń bọ̀ ni. Ẹ̀yin tẹ́ abẹ́ fún wọn nǹkan, ẹ̀yin èmi ò fà káǹtì tèmi lẹ̀, ẹ̀yin fà káǹtì mi lẹ̀, ń jíṣẹ́ àbí wọ́n jíṣẹ́, wọ́n jíṣẹ́ fún wọn. Ẹ mọ bá ń kí wọn.
Wa ní ẹgbẹ́ lárugẹ. Tẹ́ni tẹ́ni tẹ́kísà ní dàtàn. Tẹ́ni tẹ́ni tẹ́kísà ní dàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní
Lórí ètò lónìí, ẹ má jẹ́ ká balọ̀ ní wòná ń tá a sọ̀rọ̀ lé lórí pọ̀. Ẹ sì mọ́ gbàgbé pé lábala kò mẹ́sẹ̀ yọ wọ́n kàn. Ẹ wo, ìbéèrè lè mọ́ pọ̀ lónìí. Bìbọn tí n bá ti ń rí ọwọ́ yín bẹ́ẹ̀ ṣe ń kọ́, bẹ́ẹ̀ ṣe ń send ẹ̀ sí mi, bá ti ń rí ní mọ̀ pè yín tẹ́ ẹ sì mọ̀ táàdì mi ò mọ̀ bá mi tẹ̀ sí fún yín. Kódà mo lè mọ̀ béèrè béèrè kankan kí n kàn sáà wojú fóònù bí n bá ti rí bẹ́ẹ̀ bá ṣe ń kọ́, bẹ́ẹ̀ bá ṣe ń kọ́ sí náà ni, bẹ́ẹ̀ bá ṣe ń dá sí tẹ́ ń dá sí bẹ́ẹ̀ náà ni wọ́n mọ̀ ọ́rọ́ yín bí. Bóyá yóò gan là á fi mú wa lónìí lórí ètò kò mẹsẹ̀ ó yọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ kan ń bẹ tó yẹ ká sọ̀rọ̀ lé lórí. Lọ́pọ̀lọpọ̀ gbà ń gbìyànjú láti dákẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òun létí afẹ́fẹ́ ò gbà, etí afẹ́fẹ́ sì ni ó fẹ́lẹ́ dáadáa, ó nírẹ́jú ọ̀rọ̀ tá a lè sọ. Abẹ́ ẹ̀ mọ̀ ni ó nírẹ́jú ọ̀rọ̀ tá a lè sọ, ṣùgbọ́n tá a bá wá ní kí wèrè kó sòkú ìyá rẹ̀ bó ti rí, ó mọ̀ lè sún jẹ. Tá a bá ní ká dákẹ́ káwọn ará bímọ ṣe bó ti wù wọ́n. Ẹ wò ó, ọ̀rọ̀ hùn rẹ̀ lóru ló ti délẹ̀ yìí ni òjá rọrùn sùn yìí o. Ará ilé wa olóṣèlú yìí, wọ́n ń jẹ kòkòrò a ò fọ́hùn. Àwọn gbogbo àwọn èèyàn tá a gbé sípò, wọ́n ń jẹ kòkòrò a ò gbìn. Ọ̀rọ̀ hùn rẹ̀ wá délẹ̀ báyìí, èmi àti yín kò lójú oorun mọ́ o. Ìdí nìyí tó fi ṣe pé tá a bá rí lẹ́kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká jọ la mọ́ ọ sọ. Bó ṣòwe náà là á fi lù ú, ká lù ú lówe. Bó sì ṣe pé ká dá ń dá kọ̀rọ̀ náà níṣẹ́, ká lù ú ń dá kọ̀rọ̀. Wọ́n ní tó bá fọ́ mi ń kọ̀rọ̀ ọba máa dà ní kinní kan. Ṣùgbọ́n tá a bá ní ká dákẹ́ ká máa wò wọ́n ràn, ètò ààbò tó ń dídà dídò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ojúṣe mi àti yín ni. Ìdínú tó fi máa ń ká wa la lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá ní ẹwọ ẹni tẹ́ ẹ gbé sípò kẹ́ tó yàn wọ́n síbẹ̀. Ẹ ti rí báyìí, ó délẹ̀, ó kan ara àlẹ́, ó kan ara oko. Kódò kan jẹ́jẹ́ mojókòó mi ń ò ní dìgbò. Ẹ̀wọ́tọ̀ dìgbò àti wọ́tọ̀ dìgbò, gbogbo àná kọ́ làjọ ń jẹ́ báyìí. Ìdínú tó fi ṣe pé kò sí bá a ṣe gàǹgà, bá a ṣe góńgó tó, àwọn tó jó lórí wa nínú òpòṣòlù yìí, nǹkan bá ti sọ lábẹ́ gé o. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín, kódà wọ́n tún ní ká bọ̀wọ̀ fáwọn aláṣẹ pátápátá ńbẹ nínú ìwé mímọ́ méjèèjì. Èmi àti iṣẹ́ ti wá rí pójúṣe wa ni ìjọba àwa ara wa yìí, ojúṣe èmi àti yín ni. Ẹ jẹ́ ká wọ ẹni rere láàrin wa, ká mú lọ kó lọ jo, kó lọ bá wa sojú wa, kó lọ joyè. Àmọ́ ńgbà tá a bá dáadáa wọn wọ̀nyí, àwọn olóṣèlú, olókoòwò, gbogbo nǹkan bá rí tán bá fi wá rọ, kò yẹ ká complain o. Òun náà sì là ń rí láyé òde òní bí ṣe ń lọ yìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Kwara pátápátá, nípa pàápàá jùlọ gbogbo ẹ̀yin Ìgbónà ní ìpínlẹ̀ Kwara South, mo kí yín o. Kódà ẹ ti sí ojú àwọn ọmọ Yorùbá gbogbo àgbáyé, ẹ ti sí wọn sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ìdínú tí mo fi ń sọ pé n tó bá ṣẹlẹ̀ ní Kwara tó ṣẹlẹ̀ sí Yorùbá Kwara, òun là á fi mọ òdù wọn bí ọmọ Yorùbá gangan bó ṣe tó ní gbogbo àgbáyé o. Inú wa sì dùn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ní gbogbo àgbáyé, bẹ́ẹ̀ ṣe dìde, torí pé ẹ fi ọ̀rọ̀ ọ̀hún ṣe pé bí ọ̀rọ̀ Kwara ó di ọ̀rọ̀ pàkánni tí ò bá láṣọ lọ́rùn, ó tó ohun àpérò fún gbogbo ọmọ eriwo Yorùbá pátápátá o. Mo sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin akọni ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dìde. Gbogbo àwọn akọni tó dìde, ẹ ṣeun o. Gbogbo àwọn akọni tó sì sùn sójú ìjà náà ṣẹ́, ẹ wo, ẹ̀jẹ̀ yín ń ké fún ẹ̀san, kò sì ní lọ lásán o, kò ní lọ lásán. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, a kí yín dáadáa, gbogbo ẹ̀yin ọmọlúàbí, gbogbo ẹ̀yin èèyàn pàtàkì tẹ́ ẹ wá dìde sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Ẹ ṣeun, a kí yín dáadáa. Ṣùgbọ́n ó kù nìbọn ró o, kò tí ì tán, kò tí ì tán pàápàá, kódà ó pọ̀ dáadáa. Ẹ bá ń pín fọ́nrán yìí káwọn tó bá yẹ kó gbọ́ kó gbọ́. Ẹ dákun, mo bẹ̀ yín.
Àṣà wa gbígbé lárugẹ. Ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ mọ bá mi kí ìyá mi Òṣàdàrí. Ẹ ṣeun, ìyá mi Fúnkẹ́ Bádéjọ, ẹ ṣeun, mo ti rọ́wọ́ yín, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ti kí wọn síwájú náà, ẹ ṣeun, ẹ kú kíkí, mo kí yín dáadáa, ẹ ṣeun o. Àmọ́ ọ̀rọ̀ ayọ̀ bára wa ṣe o. Ẹ múra, ọjọ́ Monday gangan lọ́jọ́ bí wọn. Ntẹ́ ẹ bá ní tẹ́ ẹ fẹ́ fi kí wọn, ẹ sáà máa fi sọwọ́ sí wọn. Bó ṣe lórí Messenger, ẹ máa fi sọwọ́. Bó ṣe lórí Facebook wọn náà, ẹ kí wọn délé o. Kò síbi tẹ́ ẹ gbà kí wọn tí ò dọ́dọ̀ wọn. Ẹ ṣeun, mo kí yín. Ire ò ní tán lọ́dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Ẹ bá ń gbọ́ fọ́nrán yìí tí mo fẹ́ fi jáde. Ṣe é rí Kwara South tá à ń sọ yìí,
Ẹwà èdè Yorùbá ń bẹ níbí.
àwọn local government tó kàn dáadáa, mo ti sọ fún wa tó kàn dáadáa, ṣùgbọ́n gbogbo àwọn local government, Ìfẹ́lódùn jẹ́ local government kan tó tóbi dáadáa, tó tóbi.
Ní gbogbo Kwara South pátápátá, Ìfẹ́lódùn tóbi dáadáa, tó fi dé gbogbo Ganmamọ́yọ̀ tẹ̀yìn wà, ilẹ̀ Ìfẹ́lódùn níṣẹ́ mọ̀ bẹ́ẹ̀. Tó fi dé gbogbo Sàárẹ̀ pátápátá, Sàárẹ̀ ní headquarter ìlú ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Gbogbo tó wá ń ṣẹlẹ̀ láti Sàárẹ̀ tó fi dé Fámọ́lé, tó fi dé Sàgbẹ̀, tó fi dókè Ọdẹ, tó fi dé gbogbo àwọn Gbàjà, tó fi dé gbogbo àwọn Òrò Àgọ́, tó fi dé gbogbo àwọn Òró, tó fi lọ bámbámbámbám, tó fi dé Ganmọ́. Ẹ wò ó, wàhálà lásìgbò tó bá dé bá ìlú Ìfẹ́lódùn, gbogbo lẹ̀gbọ́nà pátá ló dé bá o. Ìdínú tá a fi ń pariwo Ìfẹ́lódùn dáadáa ní gbogbo ojoojúmọ́. Tó ẹ wò ó, ẹ bá ń gbọ́n tálága Ìfẹ́lódùn tún sọ. Alhaji Fẹ́mi Yusuf Akínyìn o, ẹ bá ń gbọ́ tálága yìí sọ ká tó wá tẹ̀síwájú lórí ètò níta sọ̀lẹ́ ló lónìí. Ó pọ̀ díẹ̀, ó pọ̀ díẹ̀.
Yọ fún wọn, fún àwọn tó kú. Níjọ́ Jímọ̀, gbogbo mọ́sálásí tó wà ní ilẹ̀ Ìfẹ́lódùn náà gbàdúrà fún wọn. Níjọ́ Sunday, gbogbo church tó wà nílẹ̀ Ìfẹ́lódùn náà gbàdúrà fún wọn. Lẹ́yìn Sunday, Monday ni mo tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ pé èèyàn ń ṣiṣẹ́ officially. Kẹ́lẹ́ mọ ibi tó dùn mí dé torí my heart is bleeding.
A pè yín gan ẹni pé ẹ̀ tí ì lè wọlé afẹ́fẹ́.
Kò sẹ́ni tó lè bá mi sọ. Èèyàn 13 ló kú sí mi lọ́rùn. Èèyàn 13, èèyàn ni wọ́n. Kẹ́nìkan wá ló ń fẹ́ máa ṣe politics lórí ìyẹn, ajẹ́pẹ́ ni wọn ò ní kò níbẹ̀rù Ọlọ́run kan láti bí débẹ̀ ni kó tilẹ̀. So gbogbo orú nǹkan báyìí, àsìkò òṣèlú kọ́ la wà yìí, àsìkò à ń ṣèlú ni.
Òótọ́ ọ̀rọ̀ ni bàbá yìí sọ.
ọ̀rọ̀ Security.
Òótọ́ ọ̀rọ̀ náà ń sọ níbi tán sọ déhùn o.
Òjò ń rọ̀, olórí ń dunnú.
À ń pa òwe fún àwọn olóṣèlú ẹgbẹ́ wọn.
Orí rẹ̀ ò ní yọ.
Òwe tán pa òun, àwọn olóṣèlú ẹgbẹ́ wọn náà ń pa fún o.
Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Ok, ẹ ẹ ẹ ń sá kò lóreke.
Ẹ mọ̀ gbọ́ o.
Ń sá lọ sórí baba ńlá, ń sá kò baba ńlá, ń sá lọ sàgbẹ̀, ẹ sá kò ń sàgbẹ̀, ẹ sá wókè ọdẹ, ẹ sá kò lókè ọdẹ, ẹ ń sábọ̀ ńlọrin, ẹ ń sábọ̀ lámọ́yọ̀. Àwọn tó ń wá ilẹ̀ kọ́ náà fẹ́ gbà.
Kì í ṣe ilẹ̀ náà fẹ́ gbà.
Ilé yín kọ́ náà fẹ́ gbà, èèyàn náà ń wà. So tó bá délùú yín tẹ́ ti sápò, tẹ́ ti sọ́dà ehoro, tó bá báyàn hàn níwáyé wábi tẹ́ wà. N tó ṣe yẹ ká fura, ká sì múra sí ọ̀rọ̀ ara wa ni.
Kì í ṣe tá a fi ṣòṣèlú.
Bẹ́ẹ̀ ni, àfi ká múra sọ̀rọ̀ ara wa. Àwọn tó ń wá sán béèrè pé ṣé PDP ní àbí APC àbí SDP.
Wọn àdẹ́gbẹ́ òṣèlú mọ̀.
Wọn àdẹ́gbẹ́ òṣèlú mọ́. So ó wá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ o. Ẹ ọ sì mọ gbọ́tán ní ẹ kódà ìjọ Sunday ní kíní ẹ ṣẹlẹ̀, alẹ́ ìjọ Saturday ẹnìkan wá. Irọ́ ni.
Wọ́n láwọn ta yín lólobó ẹ̀ dáhùn.
Ìfẹ́lódùn ló ń sọ̀rọ̀ Alhaji Fẹ́mi Yusufu.
Ànírọ́ ni. Ẹni tó bá ta mí lólobó kó jáde kó wá sọ pé òun ta mí lólobó. Èmi mo ká.
Mo kí bàbá yìí, mo lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, àmọ́ mo nímọ̀ràn kan tí wọ́n gba alága Ìfẹ́lódùn. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ bá ń tag wọn, ẹ mọ̀ bá ń send ẹ̀ sí wọn. Alhaji Olúwafẹ́mi àbí Alhaji Fẹ́mi ní í pè ní Alhaji Fẹ́mi Yusuf, mo kí yín dáadáa. Mo gbìyànjú díẹ̀ láti ṣèwádìí nípa gbogbo àwọn fọ́nrán tẹ̀ ń ṣe jáde, ṣùgbọ́n tó dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń gbé yín ṣépè nínú àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ tilẹ̀ ń pè yín ní onírọ́. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń sọ fún yín pé ṣé chairman lẹ jẹ́ ni àbí spokesperson APC, àbẹ́yìn lẹ jẹ́ agbẹnusọ fún gọ́fúnà ìpínlẹ̀ Kwara. Àwọn èèyàn ń béèrè àwọn ìbéèrè yìí dáadáa o, Aláàjì wa. Wọ́n ń béèrè àwọn ìbéèrè yìí dáadáa. Ẹ dákun, alága Ìfẹ́lódùn, abẹ̀yìn, a rọ̀ yín pẹ̀lú orúkọ Olúwa, ẹ dákun. Ẹ má bínú, ń bọ̀ wá. Àwọn kan ń pè mí, ń bọ̀ wá.
Ìjálá wọn mọ̀ borin dé wọn kọrin ìjálá yóò sì mọ dùn yúngbàyúngbà gbogbo àgbáyé mọ̀ kú kalẹ̀ káàbọ̀ jẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Alága Ìfẹ́lódùn, ẹ dákun, a rọ̀ yín. Gbogbo ìgbà tẹ́ bá jáde, tẹ́ bá bá wa lù sọ̀rọ̀, ẹ má bá wa sọ̀rọ̀ nípa bóyá ẹ̀ ń defend ẹnìkọ̀ọ̀kan.
Ẹ má jà gbàgbé òyì.
Ipò tá a gbé yín sí gẹ́gẹ́ bí alága, ẹ bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alága ni. Ẹ dákun, a rọ̀ yín.
Àṣà wa.
Má bínú, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Ẹ bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alága ni, ẹ má bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóṣèlú. Tẹ̀yìn náà sọ pé àsìkò òṣèlú kọ́ yìí, àsìkò tí àsìkò politics pẹ́ mọ jà kọ́ yìí, àsìkò tẹ́ ẹ ṣèlú rèé.
Sọ̀rọ̀ pẹ̀lú
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán yín, bíi kẹ́ jáde kẹ́ mọ defend governor ni, bíi kẹ́ jáde kẹ́ mọ defend. You can't be on a defensive side. Alága, ẹ dákun, àròyìn reactionary la fẹ́ ká ẹ afẹ́kẹ́ jẹ́ proactive chairman ni, àfẹ́kẹ́ jẹ́ reactionary chairman. Ẹ má mọ react sí ní táwọn èèyàn bá sọ. Ní tó fẹ́ ṣẹlẹ̀ ní kí ẹ mọ gbígbésẹ̀ lé lórí. Bẹ́ẹ̀ bá sì ń gbègbésẹ̀ tá a rí ní tẹ̀ ń ṣe dáadáa, á sọ náà. Ṣùgbọ́n àwọn èèyàn ń sọ ní tó ń sọ nípa yín ò dáa tó. Alága, ẹ dákun, àrọ̀ yín. Ẹ ti wá sọra yín di spokesman APC, ẹ sọra yín di agbẹnusọ àwọn olóṣèlú, ẹ sọra yín di agbẹnusọ Kwara State. Kwara State government ní commissioner for information náà, ẹ jẹ́ kán jáde kán ṣiṣẹ́ wọn. Ẹ̀yin gẹ́gẹ́ bí alága ìbílẹ̀ Ìfẹ́lódùn, ẹ ṣiṣẹ́ yín, ẹ̀yin ẹ ṣiṣẹ́ yín. Láwọn èèyàn ń sákò ńlé wọn ṣe ní sákò. Òkú ẹni òjọ òkú tí èsì tẹni òjọ tọ̀fọ́. Tó bá ṣe pé àwọn mọ̀lẹ́bí yín ń bẹ nínú tó ṣẹlẹ̀ yìí ni, kódà ẹ ní ti jáde báyìí, ẹ ní ti jáde. Tó bá ṣe pé ọmọ yín, ìyàwó yín ń bẹ nínú gbogbo tó ṣẹlẹ̀ yìí ṣẹ́, ẹ ní ti jáde. Ìbẹ̀lẹ̀ ti jáde síta, ẹ ti bẹ̀rẹ̀ kẹ́mọ sọ̀rọ̀ ni. Ẹ̀yin tí tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹjọ́, ẹ dákun, mo rọ̀ yín, ẹ jẹ́ kó resolute pẹ̀lú àwọn èèyàn. Ẹ má mọ̀ sọ pé ń defend the government. You cannot defend indefensible. Ẹ dákun, arọ̀ yín, ẹ lè mọ́ jáde kẹ́ mọ́ defend àwọn olóṣèlú ara yín ní gbogbo ìgbà. Ẹ sọ̀rọ̀ síbi tó ń lọ, ẹ sọ̀rọ̀ síbi tó ń lọ dáadáa ní. Alága, arọ̀ yín, àmọ́ pé ń gbìyànjú àti governor wa, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ yé mọ́ defend tí ò ṣe defend. Ọ̀nà yẹn ní kó mọ̀ gbàrà ta bàbàtà làbùyà rẹ̀ tí ò ní fẹ́ wù bọ́. Ẹ dákun, alága, arọ̀ yín, tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá àwọn ìlú sọ. Ẹ sì sọ tí ó bá jẹ́ ọ̀nà àbáyọ ni ẹ sọ fún wa. Ẹ má mọ̀ defend ẹgbẹ́ kan fáwa. Ẹ̀yin sọ pé ẹgbẹ́ kan ò rí ẹgbẹ́ kan iyọ̀ ẹ̀hẹ́n, kí wàá ló dé ńgbà tẹ̀yìn dáhùn náà bẹ́ẹ̀ sẹ́yìn náà ò ṣe jù báyìí lọ ni? Sẹ́yìn gan ò pa kódà yìí tó ti kú òǹbẹ̀ gan láàrin ọdún 8 sẹ́yìn, sẹ́yìn tó mọ́ pariwo wọn ni. Ẹ dákun, alága, abẹ̀yìn, ètò ààbò tí ń lọ yìí, ẹ gbajúmọ̀ dáadáa, ẹ fọ̀rọ̀ òṣèlú lẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ láwọn kan wá fẹ́ invest sí Kwara State. President ti allocate $5 million, $500 million sí ìpínlẹ̀ Kwara. Ṣàgbẹ̀ àtòkè ọdẹ náà fẹ́ gbé lọ, àmọ́ torí tán rí lórí social media, àwọn Brazil àwọn ò wá mọ́. Alága, alága, bá a bá tiẹ̀ gọ̀, sáà wá mú kọ̀ ya wa ni. Bá a bá tiẹ̀ gọ̀ sẹ́, sáà mú kọ̀ bàbá tó bí wa lọ́mọ ni. Ẹ má fi nù wá, alága, àmọ́ jẹ dáadáa. Ẹgbẹ́nu kò ń bẹ̀, ẹ yé parọ́, irọ́ òṣèlú lélẹ́yìí. Ẹgbẹ́rọ́ kò ń bẹ̀. Kò sí kankan tó ń gbé bọ̀ wá sàgbẹ̀. Iléeṣẹ́ wo náà ń gbé bọ̀ wá sàgbẹ̀ tí Ìlọrin ó gbà láàyè? Iléeṣẹ́ wo náà ń gbé bọ̀ tẹ́ pé òkè ọdẹ náà fẹ́ lọ gbé iléeṣẹ́ ọ̀hún sí? Ẹ fi communique tán fi ránṣẹ́, ẹ fi ránṣẹ́ sí wa ká wò ó. Pàtọ́rọ̀ wá délẹ̀ ní àwọn tí ń bẹ lórí social media, àwọn náà pariwo dé Brazil. Ìjọba Brazil wá pè wọn làwọn ò gbélé iṣẹ́ wá Kwara mọ́, àwọn wá gbé odò Ògùn. Ẹ̀rọ ju Ọlọ́run. Ẹ dágun, alága ìbílẹ̀, abẹ̀yìn, abẹ̀yìn, tẹ́ ẹ bá ní tẹ́ ẹ fẹ́ bá lù sọ, dandan kọ́ ni kẹ́ sọ̀rọ̀. Àdákẹ́jẹ́ kí ni kúkú ní kì í dé ìfilẹ̀ ara rẹ̀ fọrùn rọ́. Ẹni tó sì dákẹ́ tí ò fọ̀hún, àmọ́ tinú rẹ̀ kúkú dákẹ́. Arọ̀yìn, ẹ dákun, alága, ẹ dákun, ẹ mọ̀ tún kànkún tí ń bẹ ńlẹ̀ yìí o. Sẹ̀mọ́ pa sì ń jà lé lórí, kò tí ì tán. Ní tí sì ń lọ yìí ò tí ì tán. Àwọn tí ń bá wa jà ò tí ì dáwọ́ dóyin o, àwọn wọn tí ì padà o. Ẹ dákun, alága, afúnyín mọ̀ràn ní tẹ́ ẹ bá ní tẹ́ sọ, ẹ dákun, ẹ dákẹ́, ẹ dákun torí Ọlọ́run, kò ní bàjẹ́ fèmí àti yín àkìyàn o.
Tí ò palẹ̀ mọ́, ó tún dà lọ o. Òrùkú tìǹdì tìǹdì, òrùkú tìǹdì tìǹdì.
Ẹ ṣe bàbá mi Lukman Baasi, àwọn náà mojú ṣe wọn kúkú mọ wọn níṣe ni, àbí ká sì pọ̀ kúkú mọ̀ náà ni, wọn kúkú mọ̀ náà ni. Ẹ dákun, ẹ mọ bá ń gbẹgbẹ tẹ bá máa alága, ẹ mọ ṣe fún pé kálága yé máa bójú fẹ́ lódùn jẹ́. Gbogbo àwọn èèyàn wá ń gbé wá ń ṣe àpèsálága náà lélẹ́yìí. Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Dandan ni kẹ́ sọ̀rọ̀ òṣèlú ni. Ẹlẹ́ẹ̀fẹ́ sọ̀rọ̀ òṣèlú bọ̀, gbogbo àtẹ bá ti jáde, òṣèlú náà lẹ́ẹ̀ mọ́ sọ. Ẹ wá láwọn kan náà ń pariwo. Ẹ fẹ́ lè sọ pé àwọn ará òkè ọdẹ gan náà ń para wọn. Ẹ fẹ́ lè sọ pé àwọn baba ńlá gan òun náà kúrò ńlé wọn, pé kankan ò lé wọn, kàn kúrò ńlé ni. Torí ẹ láwọn tí ń bọ̀ yẹ nílẹ̀ kan náà fẹ́ gba eléyàn náà fẹ́ jí gbé. Ẹ sẹ́mi ó wàá dúró kan jí mi gbé.
Àbí àwa àwọn tó wá kó ń lé jẹ̀bi, àbáwọn tán jí gbé? Kí ni tẹ́ ẹ rí ṣe sí gan? Kí ni tẹ́ ẹ rí ṣe sí? Ẹ dákun torí Ọlọ́run, ẹni tá a bá nà lára ń ta o, ẹni a bá nà lára ń ta, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ dákun, ẹ bá ń pín fọ́nrán yìí, kò ní bàjẹ́ fún wa.
Ìwò kí wọ́n dẹ ní ìbò, wọ́n tún gbàgà síbẹ̀, ìyẹn àga ọba.
Ìjà àgbààgbà tí sì ń bẹ ńlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Kwara ti ń dájà àwọn àgbààgbà lẹ̀ o, ń dájà àwọn àgbààgbà lẹ̀ dáadáa. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, Yorùbá á mọ̀ pé ara ń ta wá. Tí Yorùbá bá gbọ́ pé Yorùbá ẹgbẹ́ ń jìyà, Yorùbá dìde afárátà. Olóyè Sunday Igboho, Ìbà Gani Adam, ẹ dákun, àgbà nìyí o, àgbà mọ̀ ń gbà ní. Ẹ dákun, abẹ̀yìn, àwa sì ní àwa gbọ̀ràn dùn. Ẹ jẹ́ ká kíyèsára, èmi àti yín, ẹ jẹ́ ká kíyèsára o. Àwa aráàlú wa náà là ń ba ara wa jẹ́, àwa ara wa náà là sì ń kó bára wa. Lórí ọ̀rọ̀ Ìbà Gani Adam àtolóyè Sunday Igboho, ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, àsìkò tá a nílé ẹjọ́ kọ́ yìí, n tó bá yẹ ká ṣe ni o, n tó bá yẹ ká ṣe ni. Àwọn lọ́balọ́ba wa, wọ́n ti ń padà wálé, káwọn ọmọ ẹ̀yìn náà wá dúró dáadáa, káwọn ọmọ ogun wa náà kán mú dákòrò wọn kó lè kò ní bàjẹ́ fèmí àti yín. Bàbá wa Kéwì, ẹ wo àkìyìn, ẹ bá ń gbóhùn sókè díẹ̀.
Bílùú ọ̀fararọ, ẹ ò lè fọkàn balẹ̀ lórí àpèrè. Wọ́n ń pani lọ́sàn-án, wọ́n ń pani lóru. Ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá, ẹ sì mọ́wọ́ lẹ́rán.
Àwọn ọba aládé ò mọ́wọ́ lẹ́rán mọ́ o, wọ́n ti dìde. Gbogbo ọba ládéládé nílẹ̀ gómìnà, àkìyìn, ẹ ṣeun dáadáa.
Iṣẹ́ oríran wa ni ẹ̀tọ́ ní ká jíṣẹ́. Ẹni abáforin gún ní kẹ́sẹ́ kọ́ lọ tó bẹ́ ṣe ni. Ọ̀rọ̀ ló ní bá bẹ́ẹ̀ bá ń gbà àwọn ewì tó gbóná lẹ́nu Oníkòyí ohun àjànàkú òòṣà. Erin ń lọ nígbó, àgbẹ̀ ń tàka. Bàbá ta ló jẹ́ fọkọ́ pàjànàkú nígbó? Oníkòyí àrọ̀ ní ogun ló tún kọ bí idẹ. Èèyàn tó bá ló wù ọ̀tá pẹ̀rẹ̀ ẹrù ìwọ̀nba tí ó fi tán.
A ti múra láti lọ sí abala kò mẹsẹ̀ yọ báyìí. Ẹ gbọ́wọ́ yín lé dáadáa, ẹ dó ń bẹ̀ o, ẹ mọ́ kó ń bẹ̀ o, ẹ bá ń pín ètò yìí. Wọ́n mẹ́nìkan nísìn, ìhun tí ń wò ó, wọ́n ti ń wò yá, ó yá, ó yá, ó yá, ẹ mọ̀ bá ń pín ètò yìí.
Tó àìláṣọ lọ́rùn pàkà ó tóun àpérò.
Tẹ̀yin bá wa ti ṣe tán, ó yẹ ẹ mọ́ sọ pé ẹ ti ṣe tán.
Ẹlẹ́sìn rèé kì í parọ́ tó bá ní làákàyè. Ìrìn àjò tá a rìn sípínlẹ̀ Kwara, ẹnu tèmi nìkan ọ̀gbàròyìn ọ̀hún. Àjànàkú akéwì yóò sọ tójú wárí lójú ogun. Àjànàkú akéwì ń bẹ pẹ̀lú mi. Ọ̀yá àṣìṣọ lójú rọ́ sọ fún wọn ohun tá a mú bọ̀ nírìn àjò.
Ayin ogun ìjínigbé di tọ́rọ́ kọ́bọ̀, àwọn alágbára ilẹ̀ Yorùbá mọ́wọ́ lẹ́rán. Àdá àwọn doríkodò yìí ń wò sí ẹyẹ wọn yájú wo bómi ayé ti ṣe ń gbé wọn lọ́mọ lọ. Àwòdì òkè òsìrórò mọ́dìyẹ lù ní pọ́npọ́n lórí mọ́. Kọ̀lọ̀kọ̀lọ̀ Fúlàní ti wá dẹ̀rù jẹ̀jẹ̀ sọ́run ọmọ Yorùbá, ó dì kàyà. Ìbà Gani Adams.
Ẹ bá mi fọ́ ọ̀rọ̀ yìí ní tútú, ẹ bá ń fọ́ ọ̀rọ̀ yìí ní wẹ́wẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Lọ́wọ́lọ́wọ́ àbẹ́ ẹ fẹ́ jẹ́ ó yé wa páwọn wọ̀nyí kì í sara wa ló jẹ́ ẹ kẹ́wọ́ gbéra. Kò sì tọ̀nà káfíní jóyè àwòdì kó má lè dẹ́dìyẹ ọ̀hún pé talẹ́ ni ó mọ ohun táwọn atiláwí tún ti ń gbà lérò. Ó ti yẹ ẹ bá mi sọ fún bàbá Dámilọ́lá Ìgbòho Òòṣà kó tẹ́tí sóhun tí ẹ̀mí ń wí. Olúwa ò fẹ́ kú ẹlẹ́sẹ̀, kó sá ti ronú pìwàdà ló lè mú.
Tẹ́ ẹ bá ti ṣe tán, ó yẹ ẹ mọ̀ bá mi kọ pé ẹ ti ṣe tán lábala kò mẹsẹ̀ yọ. Ẹ mọ̀ sọ pé ẹ ti ṣe tán. N ò fẹ́ ká dunra wa ní kankan, ká lo àkókò náà bá ti ń lò. Ẹ mọ̀ comment o, ẹ sì mọ̀ comment. Ó yá, ó yá, ó yá, ṣé ẹ ti ṣe tán? Ẹ mọ̀ bá mi kọ.
Àjànàkú akéwì. Mo ní tó bá ṣe pé torí wanted tàbí kíjọba ó lè gbèsè kúrò lórí àsùnwọ̀n tí wọ́n gbẹ́sẹ̀ lé lẹ́fi ní kíjọba ó gbà yín láàyè láti lọ Kwara State lọ kojú àwọn bòròró ń bà. Àwa ò ní gbà ká kíkanjú ọmọ wa ó kojú ogun. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ló yé wa. Orí ẹni tí wọ́n fi fọ́gbọ́n làwọn òṣèlú.
Sẹ́ẹ̀rí tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, mo ti sọ fún wa ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn.
Rẹ ò ní gbàbọ̀dé.
Ó kọjá ojú tá a fi ń wò ó, ẹ dákun.
Àjànàkú akéwì ò ní kánjú.
Gbogbo ọmọ Òkè Ọdẹ pátápátá, mo kí yín. Tẹ bá mọ tán pè ní Òkè Ọdẹ, ọ̀rọ̀ Yorùbá ni o.
Ó ní ká ti kékeré.
Òkè tí àwọn ọdẹ tán fi ṣe ibùdókòó ni o.
Ebógun ọ̀tẹ̀.
Gbogbo ọmọ Òkè Ọdẹ pátápátá, ọmọ ọdẹ ló yẹ kán jẹ́.
Wá délẹ̀ yìí o, ó ti ń ta.
N tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ wò ó, ó yé wa, ó sì yé àwọn kan dáadáa.
Gbódodo nítorí pé.
Ẹ wo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láwọn baba ńlá lọ bá káàkiri bá ń lẹ̀ Yorùbá nípínlẹ̀ Kwara, ó ju bá àti ń rò lọ o.
Ilẹ̀ dógún ni.
Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ la lè máa sọ lórí afẹ́fẹ́, ó ju bá àti ń rò lọ o.
Lórí àpèrè.
Ibi ò ní kẹ́nìkọ̀ọ̀kan wa.
Lọ́sàn-án wọ́n ń pani lóru.
Ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá, ẹ sì mọ́wọ́ lẹ́rán sódìjọ́ tí wọ́n bá gbógun bòròró wà àfin kẹ́ ẹ tó wó ń ṣe ni.
Tí n bá sọ pé gbàrànmídẹ́lẹ́rù,
Ojoojúmọ́ ni wọ́n
ó yẹ bá ń fọ́ ọ̀rọ̀ yìí tútú, ẹ bá ń fọ́ tútù. Bá ní gbọ̀rànmídẹ́lẹ́rù, gbọ̀rànmídẹ́lẹ́rù tá a mọ̀ ń sọ, ó yẹ bá ń fọ́ tútú. Bó o ní ẹ ọ̀rọ̀ wo gan ni ẹ kọ́ bó ti yẹ ká kọ́ dáadáa, ẹ kọ́ àpèjá ọ̀rọ̀ náà. Bá ní gbọ̀rànmídẹ́lẹ́rù, ẹ bá ń kọ́ bí ó ti nítumọ̀, bó ti yẹ ká sọ dáadáa ńlẹ̀ Yorùbá. Bá a ṣe ń sọ ká tó pààrọ̀ ọ̀rọ̀ jẹ, wọ́n ti pààrọ̀ jẹ. Gbọ̀rànmídẹ́lẹ́rù tá a mọ̀ ń sọ ohun ẹ bó ló ti yẹ ká sọ gan, ẹ bá mi kọ́, ẹ kàn kọ́.
Orí yeye ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ò ní fire fún wọn. Láwọn karambà ní gbogbo tó tà wá lẹ́rú, ọ̀gọ̀rọ̀ ènìyàn ni wọ́n ti mú pa. Táwọn tó nílé iṣẹ́ ńláńlá tí ń fáwọn èèyàn níṣẹ́ sì ti ti pa. Wọ́n wá dẹni tí ń gun ojú Olúwa, wọ́n ń tọrọ jẹ. Ọ̀gá Tinubu, kí ló ń tá a ṣe fún ọ? Àkókò yìí sóun ló yẹ ká mọ̀ pa lọ́mọ Yorùbá lórí àlééfà tó tó gbójúlé. Sóun tó wá dára ni ká má lè rí yàtọ̀ nínú ìjọba.
À ń bọ̀ wá sí abala.
Wá lójú o.
Sẹ́rí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó kọjá ń ta àfojúrò. Sẹ́rù pé àwọn irọ́ làwọn Benue ń ṣe ńgbà tán ń pariwo ni tí gọ́fìnà wọn ń sunkún, Samuel Ortom nígbà náà, nígbà tí ń ké.
Mi àjànà.
Sẹ́rù pé rọ́ ní ń pa.
Tí ẹ̀dùn ó ná.
Gọ́fìnà Jos, Plateau State, sẹ́rù pé eré náà ń ṣe ni.
Ìra yín lámùrè kẹ́ ẹ lọ.
Àwọn Southern Kaduna, sẹ́rù pé eré náà ń ṣe ńgbà tán ń ké lórí TV.
Ṣé ẹ tún
Ọ̀rọ̀ yìí jù bá àti ń rò lọ́mọ Yorùbá àtàtà.
Lọ gbára yín.
Àmọ́ ẹni bá ti ṣe kíní kan, ó dòpin ẹran jíjẹ náà nù. Wọ́n ti délẹ̀ Yorùbá, gbogbo àgbáyé ti wá tanná sí báyìí, sì mọ̀ pé Yorùbá ní.
Tí wọ́n ti sọ dáwóró, ẹ wòye dúkìá tí wọ́n ti ṣe lófò nílẹ̀ Yorùbá, ẹ wòye ẹni tí wọ́n ti sọdá láìlẹ́nìkan. Ó ṣe ogún dé, bàbá ń pàdánù ọmọ, ọmọ ń pàdánù ìyá ẹ̀. A ṣe ẹ̀dúpẹ́ wọn láwọn ológun ti wà lókè ọdẹ. Ọlá wípé wa náà dákẹ́, àìmọye ológun ló ń pè wá. Wọ́n lé Oníkòyí Àjànàkú, gbogbo ariwo yín lọ́mọ ń dé tí àwọn ọmọ ológun. Wọ́n ní ṣùgbọ́n bí wọn ò bá fún wa láṣẹ, a ò gbọ́dọ̀ gbọ́wọ́ kálá fẹ́ lọ rèé jà. Ìgbà tó yá ni wọ́n tún pè mí lórí aago. Wọ́n ní
Tí n sọkọ̀ tí n bá ní gbọ̀ràn mi dẹ́lẹ́rù, ẹ bá ń kọ́ bó ti yẹ kán kọ́, ẹ kọ́ bó ti yẹ kán kọ́ ni.
Bọ́lá Tinubu.
Ìní kẹ́ sọ̀túnmọ̀ rẹ̀, ẹ bá mi kọ́ bó ti yẹ. Ṣé gbọ̀ràn mi dẹ ẹ kọ́, wọ́n ti pààrọ̀ kankan jẹ́ ń bẹ̀ wọn, ẹ bá ń kọ́ bó ti yẹ kán kọ́ dáadáa ní. Ìní kẹ́ ti sọ̀túnmọ̀ rẹ̀. Tábà ti wá kọ́ bó ti yẹ ká kọ́, ìtumọ̀ rẹ̀ ò ní le, á lè tú dáadáa.
Ká lè bá wọn ké gbàǹjarè fáyé gbọ́. Kíkúrò tí wọ́n kúrò lókè ọdẹ, ibẹ̀ ni wọ́n tún lọ. Ìdọ̀fin Ìgbànà, Ìdọ̀fin Àṣẹ, Ìdọ̀fin Aga, Ìdọ̀fin Ẹ̀yìn Àfọ̀, wọ́n ní wọ́n tún ti wà níbẹ̀. Ǹjẹ́ ẹ rántí báwọn agbègbè yìí?
Olúwaṣẹ́gun Àkànní, mo rí ẹ.
Kwara ń gbé ọ̀pọ̀lọpọ̀.
Olúṣọlá Adébáyọ̀, mo rọ́wọ́ ìyá mi o, ìyá mi Oyètúnjí, mo rí yín. Ìyá mi Fúnkẹ́ náà Bádéjọ, mo rí yín. Àmọ́ ẹ ò tí ì bá mi kọ́ bọ́n ṣe ń bá ń kọ́ ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ń sì lò, àmọ́ bó ti yẹ ká lò dáadáa, ó yẹ ká yànnàná rẹ̀.
Àti ẹ̀tún ń gbọ́ pé wọ́n ti délùú Ọ̀yọ́. Ọba Ọ̀wọ́ Adé Ẹlẹ́wù Ẹ̀tù Màsàfírà, dákun bá
Wọ́n ní gba ọ̀rọ̀ ẹni di ọ̀ràn.
Tó ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kábíyèsí ogun.
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, mo yìn ín, mo rọ́wọ́ rẹ̀. Olúṣọlá, mo rọ́wọ́ rẹ̀.
Ìra làwà ń wí. Ẹ ránṣẹ́ pé President Bọ́lá ti
Gba ọ̀rọ̀ mi di.
Mójútógun tó gbalẹ̀ gbogbo. Ẹ sọ fún wọn kí wọ́n gbọ́kàn kúrò lóhun tí ń jẹ́ 2027. Kájọ jàjà tí ń bẹ nílẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́. Wọn ní tẹ́ ẹ bá tún lè ránṣẹ́ sáwọn gómìnà ìpínlẹ̀ wa mẹ́bí kò
Àti ìgbà tó, àti ìgbà tó hùn rẹ́ni tó gbà ń bá rẹ́ni tó jẹ́ tó gbà díẹ̀, mo lè fún wọn. Àti ìgbà tó, ọmọ Yorùbá àtàtà.
Wọ́n ń sá kíjokíjo láti ibìkan sí ibìkan. Ẹgbọ́n náà sóhun tó dáa ni. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa dá sógun tí gbalẹ̀ gbogbo tí ń lọ nílẹ̀ Yorùbá. Ogun ti wọlé, kì í sọ̀rọ̀ àwàdà mọ́ o. Mo fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Àtijọ́ tijọ́ ní kójú pópó ní banilẹ́rù láti ta kósó sí ìpínlẹ̀ kan sí kejì.
Gbọ̀ràn mi, n ò rẹ́ni tó gbà á. Ń bọ̀ wá o, ń bọ̀, ẹ ní sùúrù o. Mo mọ̀ sí rẹ́nìkan, ọmọ Yorùbá sì ń bẹ nílẹ̀ yìí, mo rẹ́nìkan o. Ń bọ̀ wá o.
Sẹ́ni tí ò rí ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà kan rí.
Ìyá mi ò sádàre, ọmọ ọlọ́jọ́ bí òní, kí ló dé?
Wọ́n lọ máa wógójì mílíọ̀nù náírà láì bẹ̀sùbẹ̀gbà.
Gbà ràn mí ṣe wá dẹlẹ́rù. Ìyá mi ò sádàrí, ọmọ ọlọ́jọ́ bí, ẹ máa bá ń pàtẹ́wọ́ fún ìyá yìí, ẹ bá ń pàtẹ́wọ́ fún ọmọ ọlọ́jọ́ bí. Kí ló dé? Ọjọ́ bí òní mọ̀ yabo, ó yabo.
Gbàràn mí ó ṣe wá di ẹlẹ́rù, kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kí Yorùbá tá a mọ̀ ń sọnù òun la sọ di gbọ̀ràn mí dẹlẹ́rù. Gbà kó ràn mí ó ṣe wá dẹni tó lẹ́rù bí tí Yorùbá ń lọnu. Tó bá ní kéèyàn gbà nǹkan, kéèyàn ràn yàn, ẹ bá ẹ ràn mí lọ́wọ́, tó wá di pé àfilẹ̀ wa dẹrù ṣé ń tọ̀hún lọ́wọ́, ẹ bẹ́ẹ̀ ní ràn yín ni ó ṣe wá dẹrù tèmi. Ẹ gbàràn mí ó ṣe wá dẹlẹ́rù, ohun tí Yorùbá ń sọnù, kì í ṣe gbọ̀ràn mí o. Gbàràn mí ó ṣe wá dẹlẹ́rù, ohun tí Yorùbá ń sọ gangan nu. Fún àpẹẹrẹ, ọ̀rọ̀ tí èé ṣe tiẹ̀, ọ̀rọ̀ tí ò kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀, ó ṣe wá di pé ọgbẹ́rù ẹlẹ́rù ọ̀sẹ̀ á gbé lérí ẹlòmíì sì ní ẹrù ẹlẹ́rù yóò ṣùṣù kálẹ̀ lórí ni yóò á mú tiẹ̀ bí pólíbàgì báyìí yóò fi fà á lọ́wọ́. Náà fi máa ń sọ pé ọgbẹ́rù ẹlẹ́rù ṣe rí ọfà tiẹ̀ lọ́wọ́. Gbàràn mí ó ṣe wá dẹlẹ́rù. Bẹ́ẹ̀ ni ìyá mi ò ṣádáre ọmọ ọlọ́jọ́ bí 5,000 lọ́ọ́ gbà. Ó yá ó yá yá, bá ń fà káǹtì ẹ̀ kalẹ̀, bá ń fà káǹtì ẹ̀ kalẹ̀. Òwe Yorùbá nu, òwe Yorùbá nu, gbà kó ràn mí ó ṣe wá dẹlẹ́rù. Ẹ bóyá nìkan ẹjọ́ ń lọ wá ní ẹ bá ń gbẹrù yìí dání, ẹ bá ń gbà á, ó ṣe àgbà, ó ṣe à ń gbé lọ, ó ṣe àwà mọ́rí à gbàràn mí ẹ ṣe àdẹlẹ́rù báyìí, wọ́kọ́ ló lẹ́rù, gbẹ́rù fẹ́lẹ́rù, ìtumọ̀ rẹ̀ nu kò ní bàjẹ́ fèmí àti yín.
Orílẹ̀-èdè tó lórí ọ̀bá ti bìkítà, aburú ló máa ń ṣe gbogbo ọmọ mẹ̀kúnnù. Ọlálékan ló ń bọ́ ẹ̀ṣọ́ kò yí ògùn ọmọ ẹrù ọ̀fà. Èmi nìjì líle tí ń wọlé ká sọ lórí ìkọ́.
Ẹ ṣeun, ẹ ṣe, ẹ̀yin àgbààgbà, mo kí yín. Bó ṣe lọ́nu lábala gbàràn mi ṣe wá dẹlẹ́rù, bó ṣe lọ́nu. Ìyá mi ò sádàrí, ó yẹ bá ń fa káǹtì yín kalẹ̀.
Èmi tí mo ké mára lé tára lé sá kíjokíjo, mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kẹ́niyàn ti sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró, mo lọ́sọmọ́dì, mo tún gbàbọn lọ́wọ́ ojo, mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ni kò yé ẹ̀ṣọ́.
Ó dáa, bàbá kò yí ẹ̀sọ́, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun fọ́rọ̀ sí tító bá wa sọ yìí, o ṣeun. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ ń bọ̀ dáadáa tá a sì bára wa sọ, ọ̀rọ̀ pọ̀ o.
Orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ò tàfi lẹ́wà lágbàáyé.
Akí gbogbo orí adé pátápátá, àsìkí gbogbo ọrùn lẹ̀kẹ̀ náà, ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Bóyá ẹ̀yin ti rí fọ́nrán yìí tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, mo ní kí n tún mú tọ̀ wá wá. Ẹ̀yin ọba wa, ẹ dákun, arọ̀ yín, arọ̀ yín, ẹ bá ń gbọ́ fọ́nrán yìí. Bóyá ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, ẹ̀já tún gbélé yìí. Ẹ̀yin ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ ọlálọ́mí, ọmọ abísújókọ, ọmọ kan ò gbọ́dọ̀ jù kan lọ́fà. Bí kan bá jù kan lọ́fà, ogun ní dálẹ̀ ńlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ṣe bẹ́ẹ̀ yín lọ́mọ ẹ mọ̀ mọ́ ká ẹrú mọ̀ ká níbi tó mọ ò ti mọ̀ ká tẹrú mọ́ lákájọmọ lọ. Ìjà kan, ìjà kan tó ṣẹlẹ̀ lọ́fà lọ́jọ́ sí wọn ló sojú ẹ̀wọ̀ ẹ̀ mọ̀jẹ̀ ń tojú onísàn mẹ́kàn ká ẹ̀yàn ẹ̀ bá ń gbọ́rọ̀ yìí.
Woɓɓe nana Yorubare ɗo e Fulɓe.
Haúsá àti Fúlàní yẹn.
Woɓɓe Hausare Fulfulde ɓe nanta.
Ìwọ tó bá wọn sọ̀rọ̀, wọ́n sọ gbogbo èdè tí yẹn bá
An baddanɗo ɓe. Ɗum fuu
Bàbá wọn lọ́fà ní sọ̀rọ̀ wọn, lọ́fà ní sọ̀rọ̀ wọn o.
Wọn ò gbọ́ Yorùbá bá ń sẹ́ sọ.
Woɓɓe ma e ɗo jon nanta Yorubare.
Wọn ò sì gbọ́ Fúlàní.
Woɓɓe ma
Wọn ò gbọ́ Haúsá. Ẹ wá lẹ́lẹ̀ wọn kúrò lọ́fà. Ibo náà lọ?
Ọ̀fà. Woɓɓe nanta Fulfulde.
Sẹ́ríkì Fúlàní dà?
Nanta Hausare.
Sẹ́ríkì Fúlàní dìde.
An joɗa to, joɗa to ma.
Sẹ́ríkì Fúlàní tó rí.
O mo jiɗɗa.
Lẹ́yìn Yorùbá.
Yorubare noon tawi Fulfulde.
Ẹ wá lọ sunlé rẹ̀ ní ó máa lọ. Kó lọ.
Ɗum waɗa ɗum wula wuro makko, so wuro ɗum wiya o dilla.
Lẹ́yìn Yorùbá.
Kuma ɓaawo Yorubare ɗum o nanta tawi Fulfulde.
Ṣé ó ti yẹ báyìí nísìnyí?
Ɓaawo ɗum.
Torí ẹ la fi mú gbogbo ara wa pé ókè nígbà tó ti rí bẹ́ẹ̀ náà ọmọ Ọ̀fà ni ẹ̀.
Wi'ugo lalle no laati noon.
Ṣé ẹ gbọ́ o, wọ́n ní gbogbo àwọn Fúlàní ọmọ Ọ̀fà ni wọ́n.
Giving them indigenship of Ọ̀fà.
Ọlọ́fà ti fún àwọn bòròró, àwọn Fúlàní tí ń gbé gbogbo Ọ̀fà, gbogbo àgbègbè Ọ̀fà, wọ́n ti fún wọn lọ́mọ gbèlú o, wọ́n ti fún wọn citizenship o. Ah, bàbá wa Ọlọ́fà.
Woɓɓe nana Yorubare ɗo e Fulɓe.
Haúsá àti Fúlàní yẹn.
Woɓɓe Hausare Fulfulde ɓe nanta.
Ìwọ tó bá wọn sọ̀rọ̀, wọ́n sọ gbogbo èdè tí yẹn bá
An baddanɗo ɓe. Ɗum fuu ɗiɗi noon baddata.
Àwọn míì wọn ò gbọ́ Yorùbá bá ń sẹ́ sọ.
Woɓɓe ma e ɗo jon nanta Yorubare.
Wọn ò sì gbọ́ Fúlàní.
Woɓɓe ma
Wọn ò gbọ́ Haúsá. Ẹ wá lẹ́lẹ̀ wọn kúrò lọ́fà. Ibo náà lọ?
Ọ̀fà. Woɓɓe nanta Fulfulde.
Sẹ́ríkì Fúlàní dà?
Nanta Hausare.
Sẹ́ríkì Fúlàní dìde.
An joɗa to, joɗa to ma.
Sẹ́ríkì Fúlàní tó rí.
Ìpàdé tí Ọlọ́fà ṣe pẹ̀lú àwọn Fúlàní ní agbègbè ìlú Ọ̀fà rèé o.
Ẹ wá lọ sunlé rẹ̀ ní ó máa lọ. Kó lọ.
Ɗum waɗa ɗum wula wuro makko, so wuro ɗum wiya o dilla.
Lẹ́yìn Yorùbá.
Kuma ɓaawo Yorubare.
Wọ́n ní Sẹ́ríkì Fúlàní agbègbè Ọ̀fà pé kò tiẹ̀ gbọ́ Fúlàní gan, pé Yorùbá nìkan ló gbọ́. Ẹ̀rọ ojú Ọlọ́run.
Nígbà tó ti rí bẹ́ẹ̀ náà, ọmọ Ọ̀fà ni ẹ̀.
Wíwọ́n kọ́ lálẹ́ nà láti náà
They can be given indigenship of, I have given them indigenship of Ọ̀fà.
Ọba Ọlọ́fà tìlú Ọ̀fà, ó lóun ti fún wọn ní ìgbé ìlú pé gbogbo Fúlàní tí ń bẹ ní àgbègbè Ọ̀fà pátápátá, wọ́n ti dọ́mọ Ọ̀fà o. Tẹ́ ẹ bá rí jòmúrò jòmúrò tó ṣe Ọlọ́fà mọ́ọ̀jò, ẹ bá ti rí àwọn ọmọ Fúlàní tó ń sọ pé Ọlọ́fà mọ́jọ làwọn náà, kó ti wá yé mi táwọn ọmọ Ẹdẹ kan fi sọ pé Ọlọ́fà mọ́jọ làwọn náà. Tó ẹ má bínú o, ìmọ̀ pé ẹ ti gba citizenship Ọ̀fà ní o. Ibi tá a já sínú, bàbá wa Ọlọ́fà mọ́jọ, kábíyèsí o, kábíyèsí o, wúrọ̀ jọ́nà wúrọ̀ wẹ́ bàbá tó.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn.
Kò ní bàjẹ́ fèmí àti yín. Bàbá wa Ọlọ́fà mọ́jọ ń lẹ gbọ́rọ̀ lẹ́nu wọn tán. Kẹ́ ẹ pẹ́ bàbá o, kẹ́ ẹ pẹ́ o. Ẹ dákun, ọ̀rọ̀ yìí ẹ bá wa fi pamọ́ dáadáa. Tẹ́ ẹ bá ní cab lọ́fà, tẹ́ ẹ bá ní lábìrì lọ́fà, tẹ́ ẹ bá sì níbi tẹ́ ẹ lè fọ̀rọ̀ pamọ́ sí, ẹ fi pamọ́ síbẹ̀ o, ẹ fi pamọ́ síbẹ̀ o. Kò sí bàjẹ́ ńbẹ̀ o. Ìlọrin Àfọ̀njá, ẹ lè béèrè lọ́wọ́ wọn o, ẹ lè béèrè lọ́wọ́ Ìlọrin Àfọ̀njá o. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà tán jẹ́ jàǹkànjàǹkàn tán gba àwọn ẹlẹ́yà míì láàyè pé ẹ̀yin ẹ sáà wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bí ẹ mọ́ gbé bí kò sí ní tó ṣẹlẹ̀, bàbá wa àti bàbá yín ọ̀rẹ́ ni wọ́n. Ṣùgbọ́n lọ́jọ́ òní, ọ̀rẹ́ ọjọ́ sí ó ti wá da wàhálà lẹ̀ sínú ìlú báyìí o. Ó sì wà láàrin àwọn ìlú Yorùbá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan báwọn tó ṣe pé ìjà yìí sì ní àwa ń jà pé ilẹ̀ yìí ilẹ̀ bàbá ti àní. Nígbà tí ó bá fi di bí 100 ọdún sóní tó, ẹ mọ́ jẹ́ kó yà yín lẹ́nu nígbà tẹ́ ẹ bá rí àwọn ìran Fúlàní náà táwọn náà ń jọ lọ́fà mọ́jọ o. Ẹ mọ́ gbàgbé pé tí wọ́n bá ti níyàn di ọmọ onílùú, ọmọ yẹn dọmọ onílẹ̀, kò sí ní tọmọ onílẹ̀ gangan ṣe táwọn náà ò lè ṣe o. Ó túmọ̀ sí pé tẹ́ ẹ bá rí ọmọ Fúlàní kan tó gbé local government certification state of origin àbí local government of origin Ọ̀fà dání, ẹ mọ́ pè wọ́n lẹ́jọ́ o, ẹ mọ́ pè wọ́n lọ́mọ àlè mọ́ o, ẹ mọ́ pè wá lálejò mọ́, àwa yín là nílùú. Sẹ́ríkì àwọn Fúlàní lọ́fà ní nkọrin fún yín báwọn. Yorùbá dey play.
Ẹlẹ́dàá mi mọ̀ jẹ̀yà ò jẹ́ mi. Ìràwé kókó mọ̀ jẹ̀yà ò
Ó yá, ìbéèrè ní ṣe ti ṣe tán, ẹ tún já mú ìbéèrè míì pápá ṣe ti ṣe tán, ọ̀rọ̀ sì pọ̀ tá a sọ lónìí.
Ẹlẹ́dàá mi mọ̀ jẹ̀yà.
Sọ̀rọ̀ ṣe ti ṣe tán, ẹ mọ̀ bá ń kọ́ pẹ̀ ti ṣe tán, torí òun ò fẹ́ kó bá yín níjà fún, òun fẹ́ kó bá yín láìrò tẹ́lẹ̀.
Níbi orí. Ká tèmi mọ̀ wọn, orí mi mo bẹ̀bẹ̀, dákun gbére kò mí o. Ìràwé kókó má jẹ̀yà ó jẹ́ gbó. Èrùwà ọ̀nà kó má jẹ̀yà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹ̀yà ó jẹ́ mi. Ẹni orí ṣe lólówó sóhun lólówó láyé.
Ẹsẹ̀ ìyá mi bá déjọ ìpà ń para rẹ̀, ó lóun pajá. Ọmọ Yorùbá, mo gbé e fún yín, ṣèbó lójú àánú ni yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ní táwọn bàbá wa kan dálẹ̀ lánàá kò tí ì tán lónìí, àrùn àrùn tán, ẹ̀yin tó ń dà nǹkan mí lẹ̀. Kábíyèsí o, ọba òwúrò jọ́nà òwúrò ọlọ́ọ̀fọ̀ mọ́jọ akínyìn dáadáa.
Ó mọ̀nà mi lórí o. Orí ló ń joyè, orí ló ń joyè, mọ̀nà mi lórí o.
Olúwaṣẹ́gun Àkànní olúwàfọmọ àparò sábẹ́ à ń gbìn kà àti ẹ̀fi sábẹ́ mọ́ àfi sábẹ́ bò ó.
Mọ̀nà mi lórí.
Ọmọ àparò gan ti gbọ́ kàkọ́rùn gan ti ń bá wa gbìn, òun gan ti ń gbìn.
Ẹlẹ́dàá.
Ṣe mọ̀ pé láìpẹ́ yìí àwọn ọ̀rọ̀ kan ti ń ṣẹlẹ̀ tó ṣe pé àfúnra ni, ẹ̀yìn àfúnra ni.
Mọ̀nà mi Mọ̀nà mi lórí.
Wọ́n sì ní tán bá ń tàn ọ́ làgbà làgbà yìí, tán bá ń tàn ọ́ mọ̀ ṣe tanra rẹ o. Bọ́n bá ń gbé ọ gágágá, tán sì ń gbé ọ gógógó, ìwọ sáà ti mọ ibi tó ọ̀gá dé, ìwọ sáà ti mọ̀ wọn ara rẹ dáadáa. Lágbà yìí, bọ́n bá ń tàn ọ́ mọ́ tanra rẹ o. Olókè òkò ọ̀hún, tán bá ń tàn ọ́ mọ́ tanra rẹ sẹ́. Aláwọn bá babalóko ti kọlẹ̀ lọ bí egbére.
Ọlọ́run bá baba lóko ṣé ó ti kọlẹ̀ lọ bí Ẹlẹ́gbára. Ó kọ igba, ó kọ ẹgbẹgbẹ̀rún ebè. Bàbá sì mọ̀ pọ́gọ́rùn péré ló ń kọ. Àmọ́ kó má bàa gbójú tì lọ́dọ̀ àwọn tí ń yìn yìí. Òun náà sọ pé mo kọlẹ̀, mo kọgbá, mo kẹgbẹgbẹ̀rún ebè. Ṣebí gbà tó bá jọ ọgọ́rùn-ún òótọ́ tán, àwọn ìyókù tó jẹ́rọ́ náà ṣe bá yàrá ó bá a kà ń bẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Làgbà yìí mo bá ń tàn mọ́ tanra rẹ o. Ẹ̀yin ọlọ́fà mọ́jọ, mo kí yín o. Ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí, bó lẹ́sẹ̀ rí sí? Ṣé ẹ ti ṣe tán? Ó yá, ẹ mọ bá mi kọ́.
A máa lékún sí i. Lọ́lá Elédùà, a ò ní fojú sunkún ara. Ó dà mí àṣẹ o. Ó dà mí àṣẹ o.
Ṣe ìyá mi àbọ̀lọ́gbọ́n, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bàbá mi ń kọ́, ẹ̀ bá ń kí wọn o.
Fi yọ sàwátì, ọ̀hún ní kú mọ́ wa lójú. Àló dà mí àṣẹ o.
N ò fẹ́ bi wá ní ìbéèrè kankan tó tiẹ̀ pọ̀ lónìí bíi kí n sàmọ́ múyàn ni, àmọ́ ta mo fẹ́ mú, ta ni tó ń fẹ́ mú náà. Ó yá, tán bá sọ pé Àbújá kan ò sí lọ́rùn ọ̀pẹ, tán bá ní Àbújá kan ò sí lọ́rùn ọ̀pẹ, kí ni ń jẹ́ Àbújá gan? Ọ̀rọ̀ míì wo ló wà fún Àbújá? Ọ̀rọ̀ míì wo ló wà fún Àbújá? Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀ máa kọ́, ẹ̀ máa kọ́, ẹ̀ máa kọ́, ẹ̀ dákun, ẹ gbà mí, ẹ rà mí lẹ̀.
Èdè yìí dára, ó lẹ́wà, ó tó dùn wòye.
N ò fẹ́ ní wàhálà lónìí, mo fẹ́ kẹ́ gbogbo yín lè gbà ni.
Ìgbà ìwáṣẹ̀.
Àbújá, ọ̀rọ̀ míì wo ló tún wà fún Àbújá? Ọ̀rọ̀ míì wo sẹ́ ló tún wà fún Àbújá? Tán bá ní kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ, ó yá, ọ̀rọ̀ míì wo ló tún wà fún Àbújá?
Èdè yìí dára, ó lẹ́wà, ó tó dùn wòye mọ́mọ́. Ẹni tí ó mèdè àyàn ló ń sọ pé kí ni ìlú ń wí. Lórí ìkànnì yìí lẹ ó ti gbọ́ gbàǹkọ́gbì ìjìnlẹ̀. Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ni màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà, ó tó dùn wòye mọ́mọ́. Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ni màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà, ó tó dùn wòye mọ́mọ́.
Ẹ ṣe bàbá mi Raphael, mo kì í yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bàbá mi Òjó.
Bẹ nínú àṣà wa, ẹwà kan bẹ lára èdè wa, ẹ má jà gbàgbé o ìṣẹ̀ṣe. Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Ẹ má jà gbàgbé o ìṣẹ̀ṣe.
Ọ̀nà Àbújá kò sí lọ́rùn ọ̀pẹ, kí ni ń jẹ́ Àbújá gan? Ọ̀rọ̀ mi ìfàbùjá.
Àṣà wa níṣẹ́ aláwa la.
Ọ̀rọ̀ mi ìfàbùjá, ó yá, ó yá, ó yá, ó yá.
Iyì wa ní ẹ jẹ́ àgbé lárugẹ, ká má gbàgbé ìṣẹ̀ṣe. Àṣà wa níṣẹ́, ṣe bá wa la ní. Èdè wa ló jẹ́, iyì wa ní. Ẹ jẹ́ àgbé lárugẹ, ká má gbàgbé ìṣẹ̀ṣe. Káwọ́ sọ tó gún régé.
Kò ní bàjẹ́ fèmí àtìyín.
Àlàní ká sọ̀rọ̀ pẹ̀lú
Ọ̀nà ẹ̀bùrú, Àbújá náà ni.
wa ní. Ẹ má jà
Ọ̀nà ẹ̀bú, ẹni tó bá kọ ọ̀nà ẹ̀bú tàbí ọ̀nà ẹ̀bùrú, èyí tẹ́ ẹ bá kọ nù méjèèjì, Àbújá náà ni. Àwọn míì tí ẹ̀ kọ pé ọ̀nà tó yá jù, Àbújá náà ni. Ó yá, ó yá, Olúṣọlá Adébáyọ̀ bá ń fà káǹtẹ́lẹ̀, òun ló kọ́kọ́ sọ pé ọ̀nà ẹ̀bùrú.
Olúwa fẹ́ mi.
Àdúmí, ó yá, bá ń fún un lẹ́gbẹ̀rún 3, dákun, ó yá, ó yá, ó yá.
Kájọ gbé lórí ìkànnì ayélujára, ẹja gbàsá lárugẹ káyé gbà.
Ọ̀nà ẹ̀bú, ọ̀nà ẹ̀bú, ọ̀nà ẹ̀bùrú, ọ̀nà tó yá jù náà ń pè lọ́nà Àbújá o.
Ìwà ní ẹja gbé lárugẹ, ká má gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, mo rọ̀ yín, ẹ dákun, ìsítí rèé.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Ṣẹ̀rí nínú ìjọba àwa ara wa.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o.
Nínú ìjọba àwa ara wa sẹ́.
Ìṣẹ̀ṣe ni ká máa
Àwọn èèyàn ó ṣe pàtàkì dáadáa, aráàlú ṣe pàtàkì.
Bá wa fi sílẹ̀.
Ṣùgbọ́n aráàlú tí ò bá mojú ṣe wọn, irú wọn làwọn olóṣèlú ń ṣe látàlátà o.
Nípa ti àṣà.
Èmi àti yín nínú ìjọba ara wa, alágbára la jẹ́ o, alágbára ni wá. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ káalẹ́ o, mo kí yín.
Abilékọ Rótìmí láti ìlú Ìlọrin.
Ìyá mi abilékọ Rótìmí láti ìlú Ìlọrin, kò ní bàjẹ́ fún yín.
Ní àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, n ò ní tí ń béèrè lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ti bọ́lẹ̀ lórí ètò yìí, ẹ kàn lọ́ fà káǹtì yín lẹ̀. Àmọ́ ẹ bá ń dárúkọ lọ́jọ́ bí tí ń bọ̀ lọ́jọ́ ajé tí ń bọ̀ yìí, ẹ sì bá ń ṣàdúrà fún wọn. Kò jù bá ń lọ. Ó yá, ìyá mi, ẹ gbóhùn sókè.
Ìyá mi Tinúkẹ́ Òṣàdáre.
Ah, Jésù o, Jésù o, ẹnìṣó, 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 ẹgbàá, ẹnìṣó.
Ẹ̀mí wá ṣe púpọ̀ o, Ọlọ́run ní fẹ́lẹ́ ṣàṣemọ́ fún Ìgbà ọdún ọdún kan ní yóò jẹ́ lágbára Ọlọ́run.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Nínú ẹ̀mí gígùn, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀ ni wọ́n ti máa ṣe lọ.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè. Ó yá, ìyá mi, ah, ó ti tó. Ẹ lọ gba owó yín, ẹ lọ fàkáǹtì yín lẹ̀, ló bá tán. Ẹ lọ fàkáǹtì yín lẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣe wo ló.
Olúwa ló ṣeun.
Àṣà ìsọmọ lórúkọ ìyẹn ò gbẹ̀yìn rárá. Àṣà ìgbéyàwó ìyẹn ò
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́ ìyá mi o, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ olóòtú.
Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ kú ètò.
Ẹ dákun, ìyá mi Oyètúnjí kọ́ yìí?
Bẹ́ẹ̀ ni olóòtú, ẹ sì kú ayẹyẹ ọdún tẹ̀ ṣe níjọ́ Monday.
Ah, ẹ mọ̀, ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọdún wo nu o?
Wọ́n sọ̀pọ̀ ọ̀pọ̀ ọdún láyé o.
Ọdún wo nu fáwọn tí ò mọ̀ kán bá a mọ̀?
Àròpẹ́ ẹ ṣe bá dé ní àná, a rí lórí Facebook.
Ah, ṣé mi?
Bẹ́ẹ̀ ni.
Ah, rárá o, n ò ṣe bẹ́ẹ̀ dè lánàá, ìyá mi. N ṣe.
Agbárí yín tá rí yín tá gbé sí náà ni.
Ah, ṣe rí èyí tá a ti ṣe kọjá náà ni àwọn míì náà tó à ń tún gbé. Àmọ́ ta ni ń sọjọ́ bí? Ta ni ó sọjọ́ bí lọ́jọ́ ajé tí ń bọ̀ yìí? Ta ni ó sọjọ́ bí?
Ìyá mi Àtinúkẹ́ Òṣàdáre.
Àtinúkẹ́ Òṣàdáre. Ó yá, ẹ bá ń gbàdúrà fún wọn. Ẹ̀yin abiyamọ léyìí, ẹ bá ń gbàdúrà fún wọn, ẹ bá ń gbàdúrà fún wọn.
Wọ́n sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín àṣẹ Èdùà.
Nínú owó, nínú àìsàn, nínú ìbùkún.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ̀mí wọn ó gùn.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹni ẹlẹ́ni ò ní gbà tó wọ́n ṣe.
Àmín o, àmín àṣẹ Èdùmàrè.
Ìgbà ọdún ọdún kan o.
Àmín àṣẹ Èdùmàrè, àmín. Ìwọ mọ ákẹ́ àmì mọ́lẹ́gbà tó pè mí lẹ́ ń ṣàdúrà fún báyìí. Àmọ́ tó àdúrà oríire àwọn èèyàn mi, oríire tèmi náà ni. Ẹ ṣe ìyá mi. Ó yá, ẹ lọ bá ń fa àkáǹtì yín lẹ̀, ẹ bá ń fa àkáǹtì yín kalẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín ìyá mi. Ẹ ṣeun, ẹ ṣeun.
Òun tọba pẹ̀lú erin.
Fún ẹ̀yin tẹ́ ń wò wá lójú ìwòran wa yìí, ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká lọ báyìí. Ẹ já lọ báyìí, ẹ já lọ báyìí.
Gbogbo ìlú bá sún sẹ́yìn, wọ́n bá kò gbójú ọdẹ.
Ah, ehe, bó ní ṣe ṣe o.
Ìjàpá jáde, olóhùn òmìnirin wá pẹ̀lú ọ̀rọ̀ àjọsọ pé tí n bá ti mẹ́rin dé, ẹ ó sì jẹ́ fún mi ìdásí méjì ọ̀rọ̀ ọba, òun ó kó ìdá kan.
Ẹ ṣeun o, wọ́n ti ń bá mi yàn, ti ń bá mi yàn nànà rẹ̀ wọ́n lóṣù kejì lọ́jọ́ bíi tèmi o. Ìyá mi tó wọlé òótọ́ ni àwọn kan wọ́n tún gbé fọ́nrán mi síta, wọ́n kí mi kú ọjọ́ bí sẹ́mi pẹ́ lòmíì ẹ̀kan lọ́dún ni mo ń wọ orí Facebook. Bí fóònù wọn bá ti bàjẹ́ báyìí, yẹn tún open Facebook míì. Gbà tán bá wá wọlé òun Facebook, ó tún fi hàn wọ́n pé àwọn báyìí báyìí ni àwọn kan kọ́ náà ni. Bẹ́ẹ̀ ni èmi náà rí lọ́dọ̀ mi. Ẹ ṣeun. Ó yá, ìyá mi tó bá mi sọ̀hún, ẹ fà káǹtì yín lẹ̀. Ìyá mi Ògúnsànyà Adéníran, ẹ ṣeun. Ó yá, ẹ fà káǹtì yín kalẹ̀. Ọkàn mi mo yá, ẹ mú ẹ fà káǹtì yín lẹ̀, ẹ fà káǹtì yín lẹ̀. Bí ó ṣe mọ́ ọ mú wa nu.
Bọ̀ lẹ́yìn orin ẹ̀tọ́ ní ìjàpá ń kọ́ o.
Ẹ̀yin ẹ sáà mọ̀ kọ́, ẹ mọ̀ kọ́.
Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ o. Erin jó só.
Ní ọjọ́rú tó kọjá yìí, ní ọjọ́rú, a ṣètò kan lọ́jọ́rú. Kí ni tá a sọ̀rọ̀ lé lórí gan lọ́jọ́rú tó kọjá yìí? Ó yá, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ó yá, kí la sọ̀rọ̀ lé lórí gan ní ọjọ́rú tó kọjá yìí? Ní ọjọ́rú, kí la sọ̀rọ̀ lé lórí? Ó yá, ó yá, ó yá, ó yá.
Tán ti dẹ̀ níbò pẹ̀lú àga ọba.
Fún ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa ní ọjọ́rú, kí ni tá a sọ̀rọ̀ lé lórí gan? Kí la sọ̀rọ̀ lé lórí lọ́jọ́rú? Kí ni tá a sọ? Ó yá, ẹ mọ̀ ọkọ́, ẹ mọ̀ ọkọ́. Ẹni bá ti kọ́kọ́ kọ àwọn nǹkan tí mo rí pé á òótọ́ ní tòótọ́, àwọn làá fún. Ó yá, ẹ mọ̀ ọkọ́. Ní ọjọ́rú tó kọjá, kí ni tá a sọ̀rọ̀ lé lórí?
Orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ò tàfi lẹ́wà lágbàáyé. Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ò tàfi lẹ́wà lágbàáyé. A sọ nípa èdè ṣìbá bàlá ní àṣà gbígbé lárugẹ tí Yorùbá ní o, orúkọ wa ṣá lóru wa.
Ẹ ṣeun, ẹ ṣeun fún gbogbo ẹ̀ tẹ́ ń wò wá kì í. Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, ẹ ṣeun. Ó yá, ní ọjọ́rú lórí ètò wa, kí ni tá a sọ̀rọ̀ lé lórí lọ́jọ́rú? Ó yá, ó yá.
Tẹni tẹni tẹkísà níta tán, tẹni tẹni o tẹkísà níta tán.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹjẹ́ àgbè lárugẹ. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tèkísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Yorùbá dùn púpọ̀ o, àwa la làṣà. Yorùbá dùn púpọ̀ o, ṣé báwa la ní ìṣẹ̀ṣe. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹjẹ́ àgbè lárugẹ. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́, olóòtú.
Ẹ káalẹ́, ìyá mi Bádéjọkọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, ẹ ṣeun o.
Òwe lẹ́sìn ọ̀rọ̀.
Ó yá, ẹ dákun ìyá mi, ṣe ń bẹ lórí ètò lọ́jọ́rú tó kọjá?
Àmì ò sí lórí ètò.
Ah, mèmí náà rí bẹ́ẹ̀ pé òun rí yín sí òsí. Ayọ̀ ni ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ayọ̀ là mọ̀ rí, ayọ̀ ẹ mọ̀ ṣe, ayọ̀ ẹ mọ̀ ṣe, ayọ̀ là mọ̀ rí. Ó yá.
Ayọ̀ la máa rí.
Kí lẹ fẹ́ Kí lẹ fẹ́ bá àwọn èèyàn wa sọ?
Ẹ ṣeun.
Torí ẹ̀yin ẹ lè máa fún yín ń béèrè mọ́. Kí lẹ fẹ́ máa bá àwọn èèyàn wa sọ lókùn ìmọ̀ràn wo lẹ ní fún wọn lórí ètò àtìyá tí ń sọ ọjọ́ òbí lọ́jọ́ ajé tí ń bọ̀ yìí?
Ah, ìyá wa tí ń ṣọjọ́ bí, Ọlọ́run á túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí wọn nínú ìlera tó péye àti àlàáfíà.
Àmì àṣẹ Èdùmàrè. Àmì àṣẹ Èdùmàrè.
Gbogbo iṣẹ́ kan ti ṣe, Ọlọ́run á fún wọn lórí ọ̀fẹ́ láti jẹ nínú ẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè.
Láṣẹ Èdùmàrè. Mo dẹ̀ fẹ́ gba àwọn èèyàn wa náà níyànjú pé àwọn èèyàn wa tó wà ní ìpínlẹ̀ Kwara, wọ́n túbọ̀ kún fún àdúrà kí Ọlọ́run Elédùmarè kó tún gbogbo ilẹ̀ wa ṣe.
Àmì àṣẹ Èdùmàrè.
Ṣàlè sọ nìyẹn.
Àmì àṣẹ Èdùmàrè. Tó, ẹ ṣeun ìyá mi. Ó yá, ó yá, mo ti ní kẹ́ fàkáǹtì yín lẹ̀ tẹ́lẹ̀, bóyá ẹ gbọ́, ẹ lọ́ bá ń fàkáǹtì yín kalẹ̀, ẹ lọ́ bá ń fàkáǹtì yín lẹ̀ ìyá mi, ẹ lọ́ bá ń fàkáǹtì yín lẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín ìyá mi.
Akíyàtọ̀kùn wa Olúwafẹ́mi.
Èmi náà kí yín bẹ́ẹ̀ ṣe ń kí mi o.
Bí olọ́gbọ́n lórí bí àṣàrùn.
N ò rọ́wọ́ yín mọ́, n ò rọ́wọ́ yín, n ò rọ́wọ́ yín. Ó yá, ó yá, ẹ jẹ́ n rọ́wọ́ yín. Àmúlélẹ̀, kí la sọ̀ lé lórí lọ́jọ́ òru tó kọjá, lọ́jọ́ òru tó kọjá, kí la sọ gan?
Ẹ jágbe lárugẹ ọmọ wa ní. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tèkísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Ìyàwó egbò kò má jẹyà ó jẹ gbó. Èrò ọ̀nà kò má jẹyà ó jọ ọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí.
Ẹ ṣeun Olúwa Ṣẹ́gun Àkànní, ẹ ṣeun làbámi Lukman Báàsì àti Olúwa Adẹ́gun Àkànní. Ó yá, ẹ fàkáǹtì yín lẹ̀, ẹ fàkáǹtì yín lẹ̀. Ẹ mo mọ̀ pé ńbẹ̀ ńbẹ̀ ẹ sọ a sọ̀rọ̀ lórí ìjẹun àti ìwọṣọ. Olúwa Ṣẹ́gun Àkànní, fàkáǹtì ẹ lẹ̀. Lukman Báàsì, ó yá, ẹ̀yin náà ẹ fàkáǹtì yín lẹ̀, ẹ fàkáǹtì yín lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ ṣeun.
Orí ń gbólówó àkàrà oríta tèmi mọ̀ wọn. Orí mi mo bẹ̀bẹ̀ dákun gbére kò mí o. Ìràwé kó má jẹyà ó jẹ gbó. Èrùwà ọ̀nà kó má jẹyà.
Fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá, níbikíbi tí a bá wà, níwọ̀n bàtà à ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà tá à ń bẹ̀ ń bẹ̀, ẹ dákun, mo rọ̀ wá dáadáa, ètò ààbò yìí kì í ṣeré o. Ẹ jẹ́ ká mú un lọ́kùnkúndùn dáadáa. Ètò ààbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, mo bẹ̀ èmi àti yín, ẹ dákun, ẹ jẹ́ ká mú un lọ́kùnkúndùn o, torí pé n ti ń lọ lọ́wọ́ yìí ó tóbi gan o. Tẹ́ ẹ bá rí fọ́nrán kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Kwara, ara àwọn tán jí gbé, ara àwọn tán jí gbé, tẹ́ ẹ bá rí lọ́sẹ̀ tó kọjá, àwọn ológun wọn làwọn ti gba àwọn kan. Tẹ́ bá rí ìyá kan àti ọmọ rẹ̀, wọn làwọn ti rí wọn gbà jáde. Mo láyọ̀ láti sọ fún yín pé kì í ṣàwọn ológun ló gbà wọ́n jáde o, kì í ṣàwọn ológun o. Ikọ̀ Àràbà TV wọ́n kàn síyá yìí, àwọn èèyàn sì fi ọ̀rọ̀ wá yìí lẹ́nu wò dáadáa. Ah, ìyá yìí mọ̀ sọ́n tójú rẹ̀ rí o. Wọ́n sanwó ni o, wọ́n sanwó náà tó fi ìyá àtọmọ́lẹ̀ o. Kódà ọkọ ìyá yìí sì ń bẹ lọ́wọ́ àwọn ajínigbé bá a ti ń sọ báyìí dọ̀la ọ̀sẹ̀ nípínlẹ̀ Kwara náà, lára àwọn tán jí gbé ńgbà náà, tẹ́ ẹ bá rántí, lára àwọn tán jí gbé, tẹ́ ẹ bá rántí dáadáa. Ìyá yìí jáde, ó fohùn síta o. Ó láwọn ológun kọ́ ló gbà lẹ́, ó lóun sanwó ni o. Mílíọ̀nù mílíọ̀nù ẹgbẹ̀lẹ́gbẹ̀ náà làwọn san o, òun àtọmọ rẹ̀. Ó ní kódà ọkọ̀ ń sì ń bẹ̀ ń bẹ̀ báyìí, yóò kú yóò yè níyàn fílẹ̀ ní òun ò tí ì mọ̀ o.
Ṣùgbọ́n owó tán fi lẹ̀, wọ́n sanwó ní o, wọ́n sanwó tanràn ní o, wọ́n mọ̀ sanwó fáwọn ajínigbé yìí ni. Nítòótọ́ àwọn ológun ń gbìyànjú, àwọn ọlọ́dẹ ìlú náà sì ń gbìyànjú dáadáa, ṣùgbọ́n ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká mú un lé dáadáa o, ẹ jẹ́ ká ṣe dáadáa sí àwọn èèyàn wa ń bẹ nínú igbó. Kódà lónìí àbí alánà alánà yẹn tó fi bàbá kan lẹ̀, bóyá ẹ rí fọ́nrán òun, bàbá oní bàbá, bàbá ti dìdàkudà. Ọba mi ọlọ́jọ́ òní òní já kó sọ́wọ́ àwọn ajínigbé o. Àwọn ajínigbé yìí ò mọ̀ lọ́rùn, àwọn ajínigbé yìí ò mọ̀ mọ̀yán, àmọ́ mọ̀ téèyàn jẹ́. Tẹ́ bá rí bàbá yìí, bàbá yìí ti dìdàkudà, bàbá wa ń sunkún bí ọmọ tuntun. Ọba mi ọlọ́jọ́ òní yóò ṣàbò lórí gbogbo ìpínlẹ̀ Kwara, gbogbo ọmọ Ìgbómìnà pátápátá, gbogbo ibi tí àwọn ìgbésùnmọ̀mí yìí wà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run yóò ṣàbò lórí wa o. Ẹ dákun, a rọ̀ yín, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe dáadáa. Ẹ dákun, tá a bá sì rú nǹkan, ẹ jẹ́ ká fi tó àwọn agbófinró létí o. Tá a bá kẹ́fẹ́ nǹkan ṣẹ́, ẹ jẹ́ ká sọ fáwọn agbófinró. Ẹ dákun, ẹ má jẹ́ ká gbàbọ̀dé fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ló ti ṣẹlẹ̀, kódà àwọn míì tán fẹ́ gbèjà wọn gan, wọ́n padà sẹ́yìn ni. Nígbà tẹ́ ẹ bá lè ṣe báyìí fáwọn aráàlú yín gangan, kí wọ́n á ní tàwa àlejò tẹ́ ń pè pé ká wá gbè yín níjà, bó o ní gbàràn míì tiwa ò ṣe wá ní dẹlẹ́rù báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun yìí sì padà sẹ́yìn torí nǹkan fetí gbọ́ tán sì fojú rí tó ń ṣẹlẹ̀ nù ìlú ni o. Àbí a ti wá lè ṣe gẹ́gẹ́ bí Olúwaṣẹ́gun ṣe sọ pé agbọ́mọ àparò sábẹ́ a sì ń gbin kà. Nígbà tẹ́ ń ṣèpàdé, tẹ́ ẹ sì pé àwọn èèyàn kan wá ràn yín lọ́wọ́, ṣùgbọ́n nù pàdé tẹ́ ń ṣe yìí náà, àwọn Miyetti Allah fìjìláńtẹ́ ń bẹ ń bẹ, àwọn kan ń bẹ nù lù gan tó ṣe pọ́n ń gbà bọ̀dé. Ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kó rí èmi àti yín gbà bọ̀dé o. Tó ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín dáadáa. Ìbéèrè ń bọ̀ wá, ẹ jẹ́ ká wò béèrè bíi mélòó kan sí kó tó di pa tẹ̀síwájú lórí ètò. Ẹ já mú béèrè bíi mélòó kan sí. Ó ga ọ, kò ní bàjẹ́ Fèmí àti yín.
Iyì kan ń bẹ nínú àṣà wa, ẹwà kan bẹ lára èdè wa, ẹ má jẹ́ àgbàgbé o.
Ìmọ̀ràn rèé.
Bóbìnrin ọ̀bà dánlé ọkọ méjì wò kò lè mèyí tó pé. Gbogbo aráyé ẹ wojú lẹ̀kẹ́ wẹnu ọkọ. Ogun tó dé bọ́mọ aládé ó ti jẹ́ ká mójúlówó ọmọ ọkọ. Àsìkò yìí gan làwọn ọba aládé ọmọ wípé ó yẹ kẹ́ ẹ ti Sunday lẹ́yìn. Ṣùgbọ́n kí n tó wọnú orin lọ, ìmọ̀ràn kékeré ni mo ní fún Sunday Igboho ṣà tó bá gbọ́.
Àwọn ilé ìbò àmọ́ pé kinní kan ní wobble stick.
Mọ́wọ́ wọnú ni bínú ṣe rí lèmi.
Ẹ jẹ́ kí n wo bóyá àgbọ̀ Yorùbá dáadáa. Wobble stick.
Ìgbòho ṣà.
Kí ni wobble stick ní Yorùbá?
Láti gbèjọ́ ọmọ Yorùbá.
Kí ni Yorùbá ń pè ní wobble stick? Ẹ̀hẹ́n, ó yá, ó yá, ó yá, ní Yorùbá ẹ̀ mọ́ bá ń kọ́.
Ìgbòho ṣà gbé lọ́wọ́ kì bá dáa kó o gbé yẹn tìfàsíkò kan náà kọjú ó fi tẹnu bọ́pọ̀. Ìgbà tó bá tásìkò àti su fún rẹnu fùrọ̀ ní ọ̀la. Ó ní ntájá rí tájá fi ń gbó o. Àgùntàn tó dákẹ́ rọ́rọ́ tí ó sọ̀rọ̀ ó ní nítorí o. Bí mo bá pé náà ń jó lórí omi, eérú rẹ̀ lọ́ba ní lọ sódò lọ rèé kó wá. Àgbẹ̀dẹ mi ti ń lurin lójú kan.
Bẹ́ẹ̀ ni bàbá mi Akínyọ̀mí, bẹ́ẹ̀ ni àwọn agbàbọ̀dé pọ̀ láàrin Yorùbá dáadáa.
Pariwo bọ́wọ́ ẹni ọ̀bà tí tèkú dà, ẹnìkan kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ó ṣeé ṣe káǹfààní ọmọ sí.
Wobble stick, wobble stick, kí ni ní Yorùbá? Kí ni Yorùbá ń pè ní? Iye àwọn èèbó ń pè kíní kan ní wobbling stick àbí wobble stick ní. Ẹ̀hẹ́n, kí ni ní Yorùbá? Kí ni?
Mo fi ránṣẹ́ sí ọ. Ẹni yìí náà làbùkù ń wá ká, ṣọ́ra ṣe nítorí ọ̀tá àkọ́kọ́. Sunday Igboho ṣà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ á ti jẹ́ kó mẹ́ni èèyàn finú hàn tó jólódodo àtòótọ́. Gbogbo ẹni tí ìlú máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ ló ti rójú wọn. Gbogbo ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́ pátá ló ti dá wọn mọ̀ nínú ìrìn àjò. Nínú gbogbo ẹni tó ṣe tánàdí rẹ níjọ̀hún àná, ọba aládé ń bẹ nínú wọn, ìjòyè ń bẹ nínú wọn, àwọn alágbára kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá wọ́n ń bẹ nínú wọn, àwọn ọ̀rẹ́ kẹjọ jẹ lérewé kẹjọ mu lérewé náà ń bẹ nínú wọn. Bí kú ilé ọ̀bá pani, kò sí tòde tó fẹ́ pani. Ọmọ Yorùbá, ó dijọ́ tá a bá sinmi dúkú.
Ohun ọ̀tẹ̀ kúrò ọmọ Yorùbá ó tó gòkè.
Ó yá, ó yá, àwọn tí ìrọ́wọ́ yín ẹ̀ mọ́ bá ń kọ́.
Jọ́sí ebọ́ ọmọ
Wobble stick, ó yá, ó yá, ó yá, ó yá.
Kú sínú túbú ńkọ́. Ebọ́ ọmọ Yorùbá lọ́fọ́kọ́ Kúdírátì lè sán ní lọ́wọ́. Ọ̀tẹ̀ tákítọ́lá ohun Awólọ́wọ̀ ṣe nígbà yẹn nù ún tọ́ da pọn. Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ọmọ Yorùbá, kí ló ṣe táwọn òbí sẹ́yìn nídìí ọ̀tẹ̀?
Ẹ Alẹ́ olóòtú.
Ẹ káalẹ́ o, ìyá wa.
Tọ́ba ti ń sùn kọ́ máa ṣèrántí o.
Ta ni ń bá wa sọ̀rọ̀ yìí? Ẹ dákun, à ń kí yín, ẹ káalẹ́. Ta ni ń sọ̀rọ̀?
Ẹ kú ètò.
Ẹ ṣeun, Olúwa ní tò ó.
Ọ̀hún gbà wálé mọ́. Dàbí mo ṣe dà bí wọ́n bá ń
Kí lorúkọ yín? Ẹ dákun, bólẹ̀ tí ń pè wá?
Abilékọ abilékọ
Fẹ́ wọn á tún ṣe tàrànà kò fẹ́ kú.
Ẹ káalẹ́, abilékọ ìyáàfin Tèmítọ́pẹ́ Àdìsá, abilékọ Tèmítọ́pẹ́.
Ojú òpó yìí ò pé tó. Abilékọ Tèmítọ́pẹ́.
Hello?
Ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín.
Olóòtú.
Mò ń gbọ́ yín, ẹ̀hẹ́n.
Olóòtú.
Mo ti ń gbọ́ yín.
Ìyá abilékọ Tèmítọ́pẹ́ Àdìsá.
Abilékọ tẹ ó mà ṣe o. Ẹ pè mí padà, abilékọ Tèmítọ́pẹ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ pè mí padà, ẹ pè mí padà.
Tọ́ba jẹ́ togun Fúlàní ni àjọjà gbogbo wa ni. Àwọn ọba aládé tọ́ba ń bínú sí ọ tẹ́lẹ̀ nínú ìrìn àjò ọ̀hún lọ́jọ́ sí. Àsìkò yìí ó yẹ kí wọ́n ti mọ̀ pé tapá ti tán ti gbogbo ara làwọn fi darapọ̀ láti kọjú ìjà sáwọn tí ń dáná jẹ.
Wobble stick, wobble stick. Ẹ pé bí Yorùbá ṣe máa ń pè é, wobble stick. Ó yá, ó yá, ó yá. Mo yìn ín, mò ń rọ́wọ́ rẹ sọ pé wíwọ́ wọ̀rọ̀kọ̀.
Ẹ fi ń bínú orí nígbà yẹn.
Wobble stick gangan, ẹ̀hẹ́, ó ní bí Yorùbá ṣe máa ń pè é.
Ti rí bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ wa lórí oko. Àwọn èèyàn tí wọ́n ń jí gbé láàrin ìlú ń kọ́ bí eré bí eré ó ti ń kàn wọ́n gbọ̀ngbọ̀n.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Hello olóòtú. Ẹ káàbọ̀.
Ẹ káalẹ́.
Ẹ kú abilékọ Tèmítọ́pẹ́ Àdìsá ló.
Ẹ káalẹ́, ìyá mi Tèmítọ́pẹ́ Àdìsá, láti ìbòlẹ̀ tí ń pè wá, ẹ dákun.
Níṣẹ́ ni ẹ mọ́wọ́ lẹ́rán bí olúndù tí wọ́n sọ̀rọ̀.
Ojú òpó yìí ó mọ̀ ṣe o. Láti ìlú Ìlọrin, ẹ ṣeun. Ó yá, ní kíákíá, kí náà ń pè ní wobble stick, wobble stick?
Láti ìlọ. Inú ilẹ̀ ní sà, ọ̀pá inúlẹ̀, ọ̀pá inúlẹ̀.
Rárá, wobble stick, ẹ jẹ́ kí n tún tì í síwájú díẹ̀. Wobble stick cannot be used to kill a snake. Mo ti wá sọ tán báwọn tẹ́ ẹ bá ti wá gbà ní Yorùbá, ó ti tán o. Wobble stick cannot be used to kill a snake. Ó yá, ó yá, kí ni wobble stick gan?
Tí sèbé wọn àgbẹ̀jọ làwọn rúru bọ̀ lẹ́yìn.
Ibi tẹ́rẹ́ kò ṣe pa ejò.
Báwọn ìyá mi, ààyè bí ẹ̀yin ìyá ní òwe ń bẹ lẹ́nu yín. Òwe kan bẹ tó rọ̀ mọ́ igi àtejò. Ẹ múgi kúò ń bẹ̀, ẹ lo ọ̀rọ̀ míì, bóyá bí ọ̀pá ni àbí kinní kan ni ẹ lò ó. Mo ti tún tì yín sọ́nà tó.
Ọ̀pá, ọ̀pá.
Kí wàá ní wobble stick?
Tẹ́rẹ́.
Ìkòyí yọ lókèrè wọn apàgùn ọmọ ilé tó.
Wọ́n ní ká mọ́ fi ọ̀pá kan, ká mọ́ fi pejò.
Ẹ wọ́n fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò.
Ọ̀pá pọ̀lọpọ̀lọ, that's a wobble stick. Ó yẹ lọ bá ń fa káǹtì yín lẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá mi Àdìsá, ẹ lọ fa káǹtì yín lẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun. Kò ní bàjẹ́ fèmí àti yín, kò ní bàjẹ́ fún yín o. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Ẹ má jàgbàgbé ìṣẹ̀ṣe fẹ́.
Tó o yá, ọ̀pá pọ̀lọpọ̀lọ ní o, wobble stick. Ọ̀pá arábìnrin mo yìn, ó yá fàkáǹtì ẹ̀ lẹ̀. Ìwọ náà sọ pé ọ̀pá wíwọ́, àmọ́ yẹ kí ẹ sọ kẹsọ kẹsọ bó ti yẹ kẹsọ ni ọ̀pá pọ̀lọpọ̀lọ, ọ̀pá wíwọ́ náà ń pè ní wobble stick. Ó yá, arábìnrin mo yìn, ìwọ náà fàkáǹtì ẹ̀ lẹ̀, ọ ṣeun.
Ṣe báwa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ àgbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe.
Ah, ìyá mi, ẹ ṣeun, ìyá mi Abọ́sẹ̀dé, ìyá mi Abọ́lọ́gbọ́n, ẹ ṣeun. Àwọn náà sọ pé igi wọ̀rọ̀kọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, igi wọ̀rọ̀kọ̀, igi wọ́rọ́kọ́ tàbí igi wọ̀rọ̀kọ̀. Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ẹ ṣeun, inú mi dùn dáadáa pé ẹ̀yin náà bá wa dá sétò yìí. Ó yẹ ẹ bá ń fa káǹtì yín lẹ̀, ẹ bá ń fa káǹtì yín kalẹ̀, bó tiẹ̀ sówó dátà náà àbí. Ẹ ṣeun, ẹ bá ń fa káǹtì yín kalẹ̀, ẹ ṣeun o.
Ẹnu ọmọ yín Olúwafẹ́mi ọmọ Àkànbí o. Ẹja parapọ̀ kájọ gbé lórí ìkànnì ayélujára, ẹja gbàsá lárugẹ káyé gbàgbé ìṣẹ̀ṣe. Àṣà wa níṣẹ́ ṣe báwa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹja gbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe.
Ah.
Bàbá mi Muhammed wọ́n tiẹ̀ ti sọ ń bì í, ọ̀nà ti sọ mí ọlọ́pàá pọ̀lọpọ̀lọ, ọ̀pá pọ̀lọpọ̀lọ, ọ̀dà kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yin náà ẹ̀fà káǹtì yín lẹ̀ káfí kásẹ̀ tó ńlẹ̀ tó àní rí jù bá lọ. Ẹ ṣeun bàbá mi Muhammed, ẹ̀yin náà ẹ̀fà káǹtì yín kalẹ̀, ẹ̀fà káǹtì yín lẹ̀ torí pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, ẹ bá ń fa káǹtì yín lẹ̀. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ń rí kọ́mẹ̀ntì yín tó ẹ ní bínú náà ní bá ṣe máa mú lára wọn náà nù. Ẹ rí i pé ìbéèrè alẹ́ òní kò lọ ní tiẹ̀ntiẹ̀n, ẹ rí i pé kò lọ ní gbẹlẹkẹ ní tàntàntàn kankan, a kàn ń mú lára ká mọ̀ fi dùnra wa nú náà ni. Bá a ṣe rí ọ̀rọ̀ tí ń sọ bọ̀ lẹ́kàn ẹ̀ bá ń tẹ́tí gbọ́ ẹ̀ dákun. Gẹ́gẹ́ bí ọmọ ìlú ní abẹ́ àkóso ìjọba àwa ara wa, ó yẹ kí ọmọ ìlú mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ àwọn o. Ó yẹ kí ọmọ ìlú mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ àwọn dáadáa. Ṣe rí dídákẹ́ tá a sì ń dákẹ́ yìí làwọn olóṣèlú wa fi ń tẹ̀ wá mẹ́rẹ̀. Tẹ́ ẹ bá kíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀yin tẹ́ ẹ bá kíyèsí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bàbá wa Tinubu, wọ́n gbé àwọn orúkọ kan jáde tán láwọn dáríjì wọ́n. Àwọn ẹlẹ́wọ̀n kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wọ́n mú orúkọ wọn, wọ́n lọ bí 100 and kìíní kan, wọ́n láwọn dáríjì wọ́n, àwọn foríjì wọ́n, wọ́n láwọn fún wọn ní presidential pardon. Nínú àwọn ẹlẹ́ṣẹ̀ yìí, èyí tán ti dájọ́ ọkú fún bẹ́ẹ̀ nù wọn, èyí tán sọ sí ẹ̀wọ̀n gbére ń bẹ́ẹ̀ nù wọn, èyí tó tiẹ̀ ṣe pé bóyá ó pààyàn ní tán ní kán lọ pa òun náà ń bẹ́ẹ̀ nù wọn, èyí tó jẹ́ tó pé olóògùn ògùn olóró, àwọn tó ń gbógun olóró ń pọ̀ nù wọn dáadáa. Ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè yìí ó lòún dáríjì wọ́n ní gbogbo àgbáyé sì ní. Tí ààrẹ bá ti sọ̀rọ̀ báyìí ó dàṣẹ ní o. Tí ààrẹ bá ti lè sọ̀rọ̀ pé báyìí ni ó dàṣẹ nu o. Ṣùgbọ́n gbà táwọn aráàlú ń pariwo pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, ẹni tó pààyàn ẹ sì ní ẹ túlẹ̀, ẹni tí ń gbógun olóró tán ti dájọ́ kú fún ẹ sì lẹ́ẹ̀ túlẹ̀, ẹni tó ṣe pé wọ́n ní kó lọ fi nǹkan kó fi gbogbo nǹkan ìjà ogun tán ní kó lọ rà á, tó kówó jẹ tí ò rà tó gún sí ń jà wá tó gún pa àwọn èèyàn, ẹlẹ́ẹ̀dálẹ̀ kó máa lọ. Àwọn èèyàn pariwo, á ẹ̀yin èèyàn mi, mo kí yín dáadáa, ẹ ṣeun tẹ́ ẹ̀ dákẹ́. Ilé tí mo fi mú eléyìí tọ̀ wá wá ni pé tá a bá dákẹ́ fáwọn ìjọba yìí, wọ́n á ṣe tó bá yẹ kán ṣe dáadáa. Ẹ wò pínlẹ̀ Kwara náà ńgbà tá a pariwo pariwo, ṣé wọ́n jáde sọ̀rọ̀? Bó ti yẹ ká máa ṣẹnu, àwa la fi wọ́n sípò. Ìdí nìyẹn tó fi pè wọ́n ní civil servant. Ọmọọṣẹ́ wa ni, àwa la gbà wọ́n síṣẹ́, àwa là ń sanwó oṣù wọn. Gbogbo owó tán fi ń ṣe yọ̀tọ̀yọ̀tọ̀ yàtàyòtò ń, owó èmi àti yín ni, owó orí wa ni, owó wa ni, iṣẹ́ oògùn wa náà fi ń ṣe é. Tí ìjọba kan bá ń sanwó fún yín tó lòun sanwó fún yín, sówó bàbá rẹ ní fi ń sanwó oṣù ni. Gbà táwọn ìlú wa pariwo pariwo, ẹ̀gbọ́n tíjọba Nàìjíríà ṣe, ẹ̀gbọ́n tí atọ́ni general orílẹ̀-èdè Nàìjíríà ṣe Fágbèmí, ẹ̀gbọ́n tí ààrẹ Tinubu náà sọ ni, wọ́n lórúkọ táwọn fi jáde àwọn sì ń yẹ̀ ẹ́ wò ni. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé o, ẹ máa pariwo tẹ́ bá ti rí tí ìjọba ṣe tí ò tẹ́ yín lọ́rùn, ẹ jẹ́ ká pariwo dáadáa, ká pariwo lé wọn lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà mú nígbà ayé EndSARS ọjọ́ Monday ní òpin ọdún 5, 2020, October 20, 2020, tẹ́ ẹ bá rántí, ọjọ́ ajé tí ń bọ̀ yìí ní òpin ọdún 5 o. Àwọn kan sì ń bẹ lẹ́wọ̀n báyìí tán mú o, àwọn kan sì ń bẹ tán pa nígbà náà tí ò sí ń tó ṣẹlẹ̀ o. Ẹ̀ tú àwọn yìí ń lẹ̀ o, àwọn tẹ́ ẹ fẹ̀wọ̀n òṣèlú gbé ẹ̀ tú wọ́n lẹ̀. Sunday Igboho ń pariwo kiri, ẹ̀ tú lẹ̀ o. Ní Nnamdi Kanu ń bẹ̀ ń bẹ̀, ẹ̀ tú kalẹ̀. Àwọn tó wá jẹ́ àwọn tán ti pààyàn, tán ti ṣe nǹkan tó burú jù nínú ìlú, tó ṣe pé gbogbo òjò àgbáyé gan kojú oró sí wọn, ẹ wá mú wọn ẹlẹ́ǹtú wọn lẹ̀. Ṣùgbọ́n gbà táwọn èèyàn pariwo, ìjọba mọ̀ páwọn dá, ìjọba mọ̀ páwọn dá ó, wọ́n làwọn ò tí ì tú wọn lẹ̀, àwọn kan ń gbé yẹ̀wò lásán ní irọ́ lẹ̀ ń pa. N tó fi lè mú kí ààrẹ lè sọ jáde, ó ti ṣe é ni. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn ò faramọ́, ẹ sì dá a padà, á bẹ́tà kẹ́ dá a padà. Gbogbo àwọn tí ń bẹ lórí list ń, ọ̀pọ̀lọpọ̀ wọn ò qualify bó ti wù kó mọ. Àwọn èèyàn ń bẹ nú ẹ̀wọ̀n tó ṣe pé kàn lọ fún rálì lásán lè rá wọn gbá. Ọ̀pọ̀lọpọ̀ ní rìn lọ ẹ ló ṣerun sórí ẹ ní yahoo ni ẹ mú ń bẹ lẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ gbé laptop dání ṣe bẹ́ẹ̀ gbé ń bẹ lágodi.
Ọ̀pọ̀lọpọ̀ ló mú fóònù dání torí pé fóònù tó mú dání ẹ̀yìn orí lo ẹjù sẹ́wọ̀n jàǹtò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ṣe pé jẹ́jẹ́ ní lọ bí iṣẹ́ rẹ̀ ẹgbẹ́ lóru ẹni yahoo ni. Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti kó tẹ̀sí fi rọ́pò àwọn adigunjalè tí ń bẹ nú ẹ̀wọ̀n yín. Ẹ tú wọn lẹ̀, àwọn yìí gan la fẹ́ kẹ́ tú kalẹ̀. Àwọn political prisoner, àwọn la fẹ́ kẹ́ tú kalẹ̀. Àwọn tó ń protest tẹ́ ẹ mú tẹ́ ẹ tì mọ́lé, àwọn ni ẹ tú kalẹ̀ o. Àwọn ni ẹ bá wa fún ní pardon. Kì í ṣàwọn ọ̀daràn yìí, kì í ṣàwọn drug dealers yìí. Ẹ tú wọn lẹ̀, dákun, ẹ tú àwọn èèyàn wa tó ń bẹ lẹ́wọ̀n tán ṣe kankan, àwọn ni ẹ bá wa túlẹ̀ o. Ẹ̀yin aráàlú, ẹ jẹ́ ká pariwo. Ohun tí ìjọba bá ṣe tí ò bá tẹ́ wa lọ́rùn, ẹ mọ́ gbẹ́nu dákẹ́, ẹ pariwo. Sẹ́rí àṣírí kan ni ẹ jẹ́ kí n sọ fún yín. N tí olóṣèlú ò fẹ́ láyé ni pé kẹ́ mọ́ pariwo lé wọn lórí. Tó lóṣèlú kò sí bó ṣe lóun lágbára tó. Tán bá wà lu yín, tán bá wá campaign fún yín, tẹ́ ẹ bá hó lé wọn lórí, ẹ rí tí wọ́n gbé mọ́tò wọn tí wọ́n mọ̀ sá lọ lélẹ́lẹ́lẹ́lẹ́. Ṣùgbọ́n nítorí pé àwa náà là ń kọrin fún wọn, àwa náà là ń gbàgbádà tó máa ń kára tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n wá rò pé n táwọn ṣe dà ní. Ṣùgbọ́n tá a bá ti rí n tán ṣe tá a fẹ́, ẹ jẹ́ ká gbóhùn sókè, ẹ jẹ́ ká pariwo pa àfẹ́. Ẹ mọ̀ pé àìrìnpọ̀ méjò ní í ṣekú pa wọ́n. Tí ọ̀ka bá síwájú, tí sèbé tẹ̀lé, tí ejòlá wa ń wọ́ ruru bọ̀ lẹ́yìn, káwá wo bá bọ ọmọdé tí ó dúró péjò. N tá à ń sọ ni pé ẹ jẹ́ ká jọ gbáwọ́ pọ̀. N táwọn olóṣèlú yìí bá ń ṣe tí ò bá dẹ, ẹ jẹ́ ká pariwo lé wọn lórí. N tán bá sì ṣe tó dáa náà, ẹ jẹ́ ká yìn wọ́n. Àmọ́ olóṣèlú kan ń sanwó oṣù, ẹ wá ń kí ipò ṣe nítorí ìkíni. Torí ìkíni. Olóṣèlú ṣe ó ra transformer fún yín, ẹ wá ń kí ipò ṣe nítorí ìkíni. Ó ṣe gọ́tà fún yín, sówó bàbá rẹ̀ ló fi ṣe ni. Ó sọ̀dàn fún yín, ẹ dákun, sówó àjọ lóko ló fi ṣe ni. Gbogbo owó tán bá ná nínú ìlú, owó ìlú ni. Tó bá ti lè yàtọ̀ fún pé ẹ ń ṣe kankan tó ṣe pé ó jẹ́ pásánà fún yín, àmọ́ tán ń ṣe nǹkan tó jẹ́ responsibility wọn. Ìdínú tán fi mọ́ ń yọ̀, tí wọ́n fi sọ̀nà fún yín tán lẹ́ẹ̀ wá dúpẹ́. Yẹn gbé transformer fún yín lẹ́ẹ̀ wá dúpẹ́, yẹn sì tún wá gbé kúò ńbẹ̀. Èyí tán bá ṣe fún yín tẹ́ ẹ̀ bá ti lè dúpẹ́ tàbí tẹ́ ẹ̀ dìgbò fún wọn mọ́, yẹn sì wá wú kúò ńbẹ̀. Ṣe é rí ibi tá a bára wa dénú o? Olóṣèlú yìí, ẹ má jẹ́ ká gbàgbé pé àwa la gbé wọn sípò. Ọmọọṣẹ́ wa ni, civil servant ni wọ́n. Civil servant ni àwa ni civil, àwa ọlọmọ aráàlú. Àwọn gangan lòṣìṣẹ́ wa, àwa la gbà wọ́n ṣiṣẹ́ o. Nígbà tèmi àti yín ò bá mojú ṣe wa, nígbà tá a bá sì mọ̀pọ̀ wa gan nínú ìlú, bó làwọn olóṣèlú yìí ò ṣe ní mọ̀ tẹ̀ wá mọ́lẹ̀ o. Tó bá wá dìgbà àgbò tí gbogbo wọn ń pariwo 2027 yìí, ẹ jẹ́ kẹ́ wo ẹni tẹ́ ẹ fi sípò o. Ẹ wo ẹni tẹ́ ẹ fi sípò láàrin yín. Ta ló sọ fún yín pé ẹ̀yin olórí ọ̀dọ́ yìí gan ò lè jẹ chairman? Ta ló sọ fún yín pé ẹni tẹ́ ẹ mọ̀ pé nínú ìlú yín tó ṣe pé òní mọ̀ ń ṣe rere fún yín o, tí nǹkan bá ṣẹlẹ̀ òun lẹ́ẹ̀kẹ́ pé òun lẹ́ẹ̀rí níwájú, kí ló dé tóun ò lè jẹ gọ́fúnà yín? Kí ló dé tóun ò lè jẹ kánsẹ́lọ̀ yín? Kí ló dé tóun ò lè jẹ House of Rep yín? Kí ló dé ẹ̀ lè fi ṣe? Ẹ̀yin lẹ́ ń fún àwọn olóṣèlú yìí láyọ̀ Ọ̀yọ́ o. Ẹ̀yin lẹ́ ń fún wọn lọ́rọ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ̀yin náà lẹ́ni sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé ò ní mú ọ sí. Lórí kóńgò kan ẹ̀wà, kóńgò kan gàrí, abọ́ kan rẹsì fódìdí ọdún 4, ṣebi tá a mọ̀ ṣe lọ náà ní. Ẹ wo ọmọ Àkànbí, mo sọ yìí, mo dúró náà o. Gbogbo ètò ààbò tí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ ìpínlẹ̀ Kwara yìí, ojúṣe mi àti yín ni. Ẹ jẹ́ ká gbájúmọ́ dáadáa. Ẹ jẹ́ ká gbájúmọ́ o. Tẹ́ ẹ bá rò nǹkan, tẹ́ ẹ bá kẹ́fẹ́ àwọn àlejò kan tán rìn rágbáragbá, ẹ tètè fi tó àwọn agbófinró létí o. Ẹ tètè sọ fún àwọn alága tó wà ládùúgbò yín, àwọn ọlọ́dẹ yín, ẹ tètè sọ fún wọn o. Ẹ wò ó, ètò ara ẹni ṣe bóun lè tò lú o. Ẹ jẹ́ ká dáàbò bòra wa. Ọ̀mí èmi àti yín, Ọlọ́run mi ò ní ṣẹrù wa lẹ́rù ẹlẹ́rù o. Ayé èmi àti yín ò sì ní bàjẹ́. Wọn ò ní jí wa gbé o. Agbésùmọ̀mí ò sì ní mọ̀nà lé wa. Gbogbo àwọn tó ti wá kó sínú làásìgbò, yọba mi ọlọ́jọ́ ni ó yọ wọ́n. Gbogbo ẹ̀yin ọdẹ, gbogbo ẹ̀yin akọnilẹ̀ Yorùbá pátápátá, ẹ̀ mú kí yín kúṣẹ́ o. Ọwọ́ yín àmúlélẹ́ o, kò ní bàjẹ́ Fèmí àti yín o. Tó ìsinmi ayọ̀ là á ṣe o. Ìsinmi ayọ̀ là á ṣe, mú kí yín dáadáa. Ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tá a jọ ṣètò lónìí, mú kí yín, ẹ ṣeun, kò ní bàjẹ́ Fèmí àti yín o. Tó ìpàdé wa ó tún dọjọ́ ajé o ní abala àtúpalẹ̀ òwe Yorùbá. Ẹ jẹ́ ká pàdé lọ́jọ́ ajé, kò ní bàjẹ́ fún wa. Ẹ ṣeun o, ire o, ire gbàǹgbà, ó dàbọ̀ náà o.